Ọdún 2025 yìí náà ni yóò bẹ̀rẹ̀, a sì máa kàn sí wa nípa oṣù àti gbogbo ohun tí a bá fẹ́ mọ̀. Olùkéde: Ọláyọmí Kóìkí, agbẹnusọ fún Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà.
Lé lórí so gbogbo ọmọ Yorùbá àtọ́gbà ilẹ̀ Yorùbá àtìgbòye wọ́n láwọn ò faramọ́ kí Fúlàní máa jí wa gbé, wọ́n máa jẹ oko wa, kọ́ máa dà wá láàmú.
Ẹ jẹ́ á jáde, ẹ máa bọ̀ ń ta ká ṣe ṣe kí ni o, ká túyáyá, ká túyáyá. Let's come out and showcase ourselves. Yẹ́n.
And welcome back again to the broadcast. Mo kí wa pé ẹ káalẹ́. Let's have a quick chat again as bá ṣe ń gbáradì fún our exit. Àwọn kan ní election ló máa ṣẹlẹ̀ ní 2027. Àwọn kan ní Yorùbá nation exit from the contraction òun ni solution. But kí ni gbogbo wa fi ń gbáradì àti pé kí ni preparation wa? Mo kẹ́yìn wa pé ẹ káalẹ́ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí Koiki Media studio níbi tí a ti ń gbé tò wá, tí a ti ń bára wa sọ òkodo ọ̀rọ̀, tí a ti ń sọ fáwọn senator wa láti gbogbo ìpínlẹ̀ ilẹ̀ Yorùbá, tí a ti ń sọ fáwọn House of Rep pé election ó ti late, kò lè fix the problem tí Britain dá sílẹ̀ tí a ti wà nínú ẹ̀ in the last many years tó ń pè ní the fraudulent amalgamation. Ọ̀nà kan tó kù náà òun ni pé bí Yorùbá, Ìgbò, Haúsá, Tiv, kólúkálukú máa lọ, àfi bára wa ṣe mọ́. Union yóò work, union yóò ṣiṣẹ́, and it is time that we let go this fraudulent amalgamation. Àwọn tó bá wá náwọn ọ̀fẹ́ ẹ́, wọ́n lè kó lọ sí ìlú míì, torí pé Yorùbá land has been existing for more than 14,000 years and we must return it back to where it is. Let's take it from here. Mo kí wa pẹ́ kalẹ́ o.
Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtọ̀hún tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Pé ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Mo kí gbogbo wa ní platform tí ẹ bá ti ń gbọ́ wa ní àṣálẹ́ yìí láti iléeṣẹ́ wa tí à ń pè ní Koiki Media. Òun náà ni a ti ń mú ètò yìí wá bá yín. Mo kí ọmọ Yorùbá nílé lóko pé ṣe dáadáa ni a wà. Bí mo ti ṣe ń kí wa, mo fi ti bàbá wa Professor Adébánjí Akíntóyè tó jẹ́ leader fún ìkànnì wa tí à ń pè ní Yorùbá Nation Self-Determination. A kì í ṣẹgbẹ́ olóṣèlú, a kì í ṣe APC, àwọn kì í switch pé láti self-determination ká tún máa sọ pé à ń lọ darapọ̀ mọ́ ADC àbí a fẹ́ lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ kan. Nǹkan táwa gbé dání òun náà ni Yorùbá Nation under the leadership of Baba Akintoye, tí wọ́n dẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú wọn láti YSDM títí lọ sí ọ̀pọ̀lọpọ̀ group tí wọ́n ń ṣiṣẹ́. Ihun tí a fẹ́ béèrè lọ́wọ́ ara wa náà ni pé ǹjẹ́ a ṣì ń palẹ̀mọ́ sílẹ̀ àbí ó ti ń sú wa díẹ̀díẹ̀? Torí pé ìpalẹ̀mọ́ gangan ló ṣe kókó nígbà tí ìrìn àjò yẹn tó ti ń bọ̀ láti ibi tó ti dé títí di wákàtí yìí. Àsìkò yóò ń ṣe àsìkò tí a máa relax, àsìkò yóò ń ṣe àsìkò tá a máa sọ pé ó ti sú wa. Ẹ má jẹ́ kí ẹnìkan sọ fún yín pé kò ní wá sí ìmúṣẹ. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá lórí Facebook, ẹ jẹ́ ká máa mọ̀ bóyá ó ń jáde dáadáa, torí a rí pé ó ń ṣe ségesège díẹ̀, àmọ́ a ti ń tune ẹ̀. Ẹ mọ̀ pé tá a bá ń lo software, nígbà míì ó ṣeé ṣe pé bó ṣe máa máa jáde ó máa yàtọ̀ sí mobile phone, àmọ́ ó máa ń da torí pé iṣẹ́ software náà ni pé kí àwọn èèyàn wa kó lè láǹfààní àti gbọ́ wa, kí a dẹ̀ tún láǹfààní àti lo. Èmi náà monitor ẹ̀ ní bíbá, mo dẹ̀ believe pé ó ti stable, mo ti fine tune ẹ̀ díẹ̀ torí mo rí pé bitrate tí mò ń lò ó lọ sókè díẹ̀, àti pé torí location continent tower, internet yẹn kò lè dàbí ti Europe, àmọ́ a dúpẹ́ fọ́lọ́run. Bí mo ṣe ti wá ń kí bàbá wa professor tí a dúpẹ́ fún wọn fún iṣẹ́ ribiribi tí Ọlọ́run fún wọn ní sáà yìí, tí a dúpẹ́ pé a ní bàbá kan, bàbá ara tó mọyì ọmọ kò fi wá ṣeré, bàbá ara tó mọyì ọmọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá kan wà tí wọ́n ò mọ ìwúlò àwọn ọmọ tó bí. Àwọn bàbá bẹ́ẹ̀, wọ́n ní ká má ṣépè fún wọn, wọ́n ní ká fà wọ́n lé Ọlọ́run lọ́wọ́. Ẹ má wá jẹ́ kí ẹnìkankan sọ fún ẹ pé iṣẹ́ tí bàbá yìí ṣe kò ní ní àṣeyọrí nínú. Àṣeyọrí máa jáde nínú ẹ̀, àmọ́ àwa la máa tẹ̀lé bàbá yìí tí àṣeyọrí yẹn máa fi jáde dáadáa. So mo kí yín o pé ẹ káàbọ̀ sí ìkànnì wa aláyọ̀ tí à ń pè ní Koiki Media. Bí a ti ṣe ń kí bàbá wa Alànà, ìyẹn Professor Adébánjí Akíntóyè, a máa kí ọmọ wọn tí a mọ̀ sí ọmọ Adéyẹmọ Olóyè Ìgbòho, tí gbogbo ọmọ Yorùbá ń pè ní Sunday Ìgbòho, aka Ìgbòho Òòṣà. Elédùmarè Sunday, oríṣiríṣi ni wọ́n ń pè é, àmọ́ Sunday kì í ṣe criminal, kò dẹ̀ ń ṣe adàlúrú. Sunday Ìgbòho ó jẹ́ ẹni tó fẹ́ràn ìlú ẹ̀, tó fẹ́ràn àwọn ẹ̀yẹ ẹ̀, tó dẹ̀ dúró gẹ́gẹ́ bí akọni ọmọ Yorùbá tí ó fẹ́ dáadáa fún gbogbo ọmọ Yorùbá, bóyá o fẹ́ràn ẹ̀ àbó ò fẹ́ràn ẹ̀. A dúpẹ́ fún un nítorí pé akíkanjú ọkùnrin ṣì ń bẹ dáadáa, àmọ́ wọ́n ṣì ń farapamọ́, àmọ́ à ń bẹ̀ wọ́n ní gbogbo ilẹ̀ Yorùbá, babaláwo ni, àfáà ni, wòlíì ni, ìyálẹ́ja ni, ọmọ onímọ́tò ni, pé nígbàkigbà ẹ jẹ́ ká máa rántí pé eléyìí ò kì í ṣe ọ̀rọ̀ Sunday Igboho, ọ̀rọ̀ gbogbo wa náà ni. Ìyẹn la ṣe ń dúpẹ́ fún pé ní sáà yìí Ọlọ́run fún wa ní ẹnìkan tí a lè máa dúpẹ́ fún tí à ń pè ní Sunday Igboho. A kí dáadáa o, a kí àwọn ìyàwó ẹ̀, a kí àwọn ọmọ ẹ̀. In tó gbé dání yìí tó fi tẹ̀lé ọmọ Yorùbá kò ní jẹ̀bi lórí ẹ̀. Ẹ bá mi máa ṣàmì.
Ìntólóyè gbé dání ẹ kò ní jẹ̀bi lórí ẹ̀ o, torí pé ṣe lọ́pọ̀lọpọ̀ fẹ́ jẹ́ kí Sunday Igboho kó ṣubú kí àwọn lè rẹ́rìn-ín látara iṣẹ́ tí Ọlọ́run gbé lọ́wọ́ nísìnyí. Mo dúpẹ́ fún gbogbo àwọn ẹgbẹ́ tí wọ́n ń ṣiṣẹ́ round the clock àti ẹgbẹ́ tí bàbá wa Ìgbòho ní Ìfẹ́lódùn, ẹgbẹ́ bàbá òun kan ni òun fẹ́ràn ẹ̀ dáadáa, kọ́lọ́run wà pẹ̀lú ẹ̀. Bí a ṣe wá ń kí Sunday Igboho, mo lọ bẹ́ẹ̀ mo kí Káyọ̀dé Ẹ̀mọ́lá tó jẹ́ deputy bàbá wa Professor Adébánjí Akíntóyè. Mo lọ bẹ́ẹ̀ mo kí Yorùbá Homeland Deputy tí a mọ̀ sí George Akínọlá. Kọ́lọ́run Elédùmarè kó túbọ̀ bá wa lọ́rọ̀ ẹ̀mí àwọn bàbá méjèèjì. Látara bẹ́ẹ̀, mo tún sọ fún gbogbo ọmọ Yorùbá pé ẹgbẹ́ kan ò lè ju YSDM lọ, nítorí pé YSDM àwọn gangan ni olùdarí Yorùbá Nation tí bàbá wa Professor Akintoye dẹ̀ jẹ́ the chairman of the YSDM. Ẹgbẹ́ tó bá ti ní gbogbo tí bàbá Akíntóyè bá ń sọ, àwọn dànù, àwọn ò ní gbọ́, á jẹ́ pé àwọn èèyàn ò sí pẹ̀lú wa lórí ìrìn àjò yìí. Lóòótọ́, oríṣiríṣi ló ń bẹ nílẹ̀ Yorùbá, oríṣiríṣi ẹgbẹ́. Ẹgbẹ́ kan náà ni APC tí Tinubu ń ṣe lọ́wọ́lọ́wọ́, ó dẹ̀ náà wọn tẹ̀lé bàbá Akíntóyè, àmọ́ àwọn ọmọ ọkọ Yorùbá la máa sọ bóyá Tinubu ni a fẹ́ tẹ̀lé àbí bàbá Akíntóyè. Látara kí ni gbogbo wa fẹ́? Ṣé Yorùbá Nation lábẹ́ bàbá Akíntóyè la fẹ́ àbí APC lábẹ́ Tinubu? Gbogbo eléyìí náà wà lára ohun tí a jọ máa gbé yẹ̀wò ẹ̀ ní àṣálẹ́ yìí. Bí ẹ ṣe ń wọlé, ẹ bá wa gbọ́wọ́lé share button. Ẹ jẹ́ ká lọ bá ọ̀dà àmọ̀ bí wọ́n fẹ́ pè wọlé ni. So bí mo ṣe ń dárúkọ YSDM lẹ́ẹ̀kan, mo ṣì ń kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ wà ní gbogbo ìpínlẹ̀ Yorùbá, ní gbogbo state tí ẹ ti ń ṣiṣẹ́ round the clock láti lè jẹ́ kí iṣẹ́ bàbá Akíntóyè kó lè jáde. Nítorí pé bí bàbá Akíntóyè bá ní ká lọ máa prepare, tí a bá lọ máa múra yẹn sílẹ̀ dáadáa, gbogbo iṣẹ́ tí bàbá Akíntóyè bá gbé dání, kọ́lọ̀ ń jẹ́ kí a lè jèrè ẹ̀. Bí mo ti ṣe ń kí bàbá wa Professor Adébánjí Akíntóyè, mo lọ bẹ́ẹ̀ mo kí gbogbo àwọn ìyá wa láti Ìyá Jagun, mo kí àwọn Iron Lady, mo kí Ìṣọ̀kan Oòduà London Group, mo wá kí gbogbo àwọn multi-faith, mo kí gbogbo ẹgbẹ́ kọ̀ọ̀kan pé àsìkò yóò kì í ṣe àsìkò tí a máa sọ pé níbo ló tún kù sí. Ibi tó kù sí náà ni pé mega rally tó ní ká lọ máa gbáradì, tó ní ká lọ máa múra lẹ̀ fún. Kò tún sí nǹkan míì mọ́ tá tún fẹ́ máa sọ ju pé kí ni ìpalẹ̀mọ́ wa sílẹ̀ fún mega rally, àti pé nínú ẹgbẹ́ tẹ̀yin wà, nínú gúrùpù tẹ́ wà, ṣé ẹ ti ń bọ Ògún, ṣé ẹ ti ń bọ Èṣù, ṣé ẹ ti ń lọ sórí òkè láti lọ bá wa bẹ Ọlọ́run? Gbogbo ẹ̀yin wòlíì tí Ọlọ́run sì ń gbọ́ àdúrà látẹnu yín, ẹ̀yin àáfàá, ṣé ti ń bá wa wọnú ilé alúwà tí ẹ̀ ń bá wa bẹ Ọlọ́run pé àwọn ọmọ Yorùbá o tí wọ́n ti ń bẹ for 14,000 years plus, wọ́n ní ilé tó lọ, àwọn fẹ́ dá dúró, àwọn fẹ́ gba òmìnira wọn, àwọn fẹ́ jẹ́gẹ́ bí ọmọ Oòduà, àwọn fẹ́ ní independent country wọn. Ẹni tó lè bọ Ògún kò ṣe dandan, ìwọ náà gbọ́dọ̀ nípa tó máa kó látara iṣẹ́ tí Ọlọ́run gbé fún ẹ. Bóyá Celestial nìyẹn, bóyá Kérúbù nìyẹn, bóyá Rìdíìmù nìyẹn, bóyá Sàlátù kan ló ń lọ, máa bá wa pé Ọlọ́run, nítorí pé ilẹ̀ Yorùbá tá à ń jà fún yìí, gbogbo wa náà ni ó kàn, kò ń ṣe olóyè àti bàbá Akíntóyè àti àwa tí à ń tẹ̀lé wọn lẹ́yìn. Ìdí tí mo ṣe tún wá jáde lálẹ́ yìí pé kí ni ìpalẹ̀mọ́ wa sílẹ̀. Lótìtọ́ ọ̀pọ̀lọpọ̀ ní ó dàbí pé ọ̀rọ̀ yìí kò fẹ́ níyanjú, ó máa níyanjú, nítorí pé ibi tá a bá ṣẹ́ dé kò sí nǹkan kan tó lè dá dúró ju pé kí gbogbo wa ká lọ máa múra sílẹ̀ dáadáa níwọ̀nba díẹ̀díẹ̀ tó ṣì kù. Àmọ́ tíyàn bá ń palẹ̀mọ́ sílẹ̀, ó dàbí ẹni tó fẹ́ travel ni. Kò sí bó ṣe lè palẹ̀mọ́ travelling sílẹ̀ tó, tó bá dé airport, ó ṣeé ṣe kó gbàgbé passport ẹ̀. Irú ọ̀dọ̀ tiwa lọ́hùn-ún, mo dẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ náà lórí lọ́dọ̀ tí yín nílé, ẹ̀yin tẹ́ wà ní homeland. Tó bá ti ń wọ cab tó ń gbé ẹ lọ sí airport, láà máa ti bèrè lọ́wọ́ ẹ pé ṣé o mú passport ẹ dání? Torí gbogbo luggage tó gbé dání àti owó tó wà lákàntẹ àti owó tó fẹ́ lọ fi ná nílùú tó ń lọ, tó bá dé airport, tó bá mú passport ẹ dání, ò ní lè lọ o, ò ní lè lọ. Mo kẹ́yìn ìyá wa tí ẹ̀ ń bá wa dá sétò lọ́tún lósì.
Gbogbo yín náà ni à ń kí àdẹ̀fojú pẹ́ nìkankan rẹ́. Kọ́lọ́run Elédùmarè kó dúró tì wá, kó wà pẹ̀lú wa, kó mú wa délẹ̀ lérí. Ẹ̀yin tí ẹ̀ ń tara pé à ọ̀rọ̀ yìí ó yẹ kó ti níyanjú, ó gbọ́dọ̀ níyanjú náà ni, àmọ́ Tinubu ò fi jẹ́ kó níyanjú. Ìyẹn ni Tinubu ṣe tún sọ̀rọ̀ 2027. Bí Tinubu ṣe wá ń sọ̀rọ̀ 2027 náà ni káwa náà máa sọ̀rọ̀ Yorùbá Nation, independent country, Odùduwà Republic, Odùduwà Nation. Mo kí ẹ̀yin tí ẹ ti ń wọlé lọ́tùn lósì, ẹ bá wa gbọ́ wọlé share button. Mo kí Mùsùlùmí, mo kí aláwo, mo kí ìyá Ọ̀ṣun, mo kí babaláwo, mo kí Kìrìsìtẹ́nì. Freedom ò ní kankan ṣe pẹ̀lẹ́sìn tá a gbé dání. Èyí tá à ń béèrè fún náà ni pé àwa ẹ̀yà kan, ẹ̀yà kan, èdè kan, a fẹ́ gba òmìnira. Kò wá ń ṣe tí wọ́n máa fún yín lọ́fẹ̀ẹ́, nítorí pé àwọn tí wọ́n kó yín papọ̀, wọ́n sì ń lo ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèlú láti lè jẹ́ kí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí kó má fi níyanjú. Ìdí tí a ṣe gbọ́dọ̀ múra sílẹ̀ dáadáa ni. Mo kí ẹ̀yin tẹ́ tí ń wọlé o ní orí MixLR. Mo kí ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ wa lórí Instagram. Odùduwà Nation, no going back. Bẹ́ẹ̀ ni, Odùduwà Republic, Yorùbá Nation. Ẹ má ẹ kẹ́nì kankan sọ fún wa pé méjèèjì mẹ́tẹ̀ẹ̀ta kò ń ṣe tiwa. Àwa náà la ní. State kan kọ́ ló ní, àwọn àdúgbò kan kọ́ ló ní, gbogbo ọmọ Yorùbá náà ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìtó ṣe pàtàkì tó ṣe kókó lákọ̀ọ́kọ́ ni pé báwo la ṣe ń múra sílẹ̀, báwo la ṣe ń gbáradì, kí ni ìgbáradì èmi, kí ni ìgbáradì wọ. Olúkálukú níṣẹ́ tó máa ṣe, iṣẹ́ tẹ̀mí máa ṣe máa yàtọ̀ sí tìwọ, àmọ́ kí ni the final goal wa? Bíyàn bá múra fún kankan, ó fẹ́ gba, ó fẹ́ ní àṣeyọrí lé lórí ni. Ṣé a fẹ́ ní àṣeyọrí lórí ilẹ̀ Yorùbá tá à ń pè fún yìí, àbí a fẹ́ ní? Òun la ṣe máa múra sílẹ̀ níwọ̀nba díẹ̀ tó ṣì kù tí ọjọ́ yẹn ṣì ń bẹ. Kò dẹ̀ ń ṣe iṣẹ́ ọjọ́ kan la fẹ́ lọ ṣe, kò ń ṣiṣẹ́ ọjọ́ 2, kò ń ṣiṣẹ́ ọjọ́ 3. Mo kí yín o, ẹ̀yin tẹ́ wà nípínlẹ̀ Èkó, ẹ kú palẹ̀mọ́. Mo kí yín ní ìpínlẹ̀ Ògùn State, ẹ kú palẹ̀mọ́. Mo kí yín ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ kú palẹ̀mọ́. Ìyẹn fún mega rally wa tó ń bọ̀ láìpẹ́ láì jìnnà. Mo kí yín o ní ìpínlẹ̀ Ọ̀ṣun State. Mo kí yín ní ìpínlẹ̀ Oǹdó, Èkìtì, ìpínlẹ̀ Kogi, ìpínlẹ̀ Kwara. Gbogbo ọmọ Yorùbá tó wá ń bẹ ní ilẹ̀ òkè Ọya lọ́hùn, a kí yín o. Ẹ̀yin tẹ́ ń bẹ nílẹ̀ Ìgbò náà, mo kí yín. Ẹ̀yin tẹ́ ń bẹ ní abroad, a kí yín dáadáa. Àní kí ni ìpalẹ̀mọ́ ẹ̀mí, kí ni ìpalẹ̀mọ́ àwọ, òun ni ọ̀rọ̀ tí a wá sọ lálẹ́ yìí, torí pé kò sí ọ̀rọ̀ míta tó fi máa sọ ju pé how prepare are we, how prepare are we? Bí mo ṣe ń sọ lọ, kò sí bí o ṣe lè sọ pé o múra sílẹ̀ tó, àwọn nǹkan kan ṣì wà tí o lè gbàgbé. Ǹjẹ́ o ti ra torchlight? Ǹjẹ́ o ti ṣe àwọn nǹkan kéékèèké kéékèèké? Kí ni ìpalẹ̀mọ́ tiẹ̀ sílẹ̀ láti lè jẹ́ kí ilẹ̀ Yorùbá kó dá dúró? Olóṣèlú ò lè dá wa dúró. Mo ti list gbogbo wọn síta láàárọ̀ yìí. Ẹ ṣe fáyín tí ẹ ti ń sọ fún wa pé Mr. Koiki, bàbá tí ẹ sọ pé 73 years old lọ́sùn yẹn kò ń ṣe senator mọ́, àti edit ẹ̀. Mo dẹ̀ ti edit post yẹn náà. Gbogbo ẹni tó bá ń wá senator ẹ̀, ẹ lọ sórí Koiki Media Facebook, ẹ bá níbẹ̀. Mo máa instruct àwọn tó ń bá mi ṣiṣẹ́ before this weekend, gbogbo picture wọn pátá kọ́ collate ẹ̀, wọ́n gbé sórí website wa, nítorí pé a fẹ́ mọ irú àwọn èèyàn tí wọ́n jẹ́ nígbà tá a bá jáde fún rally, bóyá àwọn ọmọ tí wọ́n bí, àbí àwọn tí a jẹ́ ẹ̀gbọ́n fún wọn, àbí àwọn tó jẹ́ àbúrò fún wa nú wọn. Bóyá nígbà tá a bá jáde fún ìkéde pé a fẹ́ gbara wa sílẹ̀, bóyá wọ́n máa takò ó. Tó bá ti takò ó, gbogbo ìdílé wọn pátá náà la gbọ́dọ̀ mọ ibi tó ń gbé nílẹ̀ Yorùbá. Gbogbo senator pátá tí mo ti list yẹn, ẹ lọ mọlé wọn sílẹ̀, ẹ mọ àwọn family wọn sílẹ̀, nítorí pé ó ṣeé ṣe pé a máa need àwọn family wọn fún query, nítorí pé ilẹ̀ Yorùbá tá à ń jà fún, àwọn ò jà fún ilẹ̀ Yorùbá, Nàìjíríà ló ń jà fún. Tí Nàìjíríà bá dẹ̀ ti attack wa, ó ti di dandan pé ìta bá ń ṣe fún wọn náà, a máa ṣe fún wọn bẹ́ẹ̀ náà ni. Mo kí àwọn ìyàwó mi, mo kí àwọn ọmọ Oòduà, mo kí àwọn ọmọ tiyín náà. Gbogbo àwọn senator yẹn pátá àti House of Assembly, gbogbo ibikíbi tó bá ń gbé, hideout wọn, ẹ gbọ́dọ̀ mọ̀ lásìkò tá a wà yìí. Lára iṣẹ́ tẹ lọ máa prepare sílẹ̀ nìyẹn. Iṣẹ́ pọ̀, ò nídìí láti jẹ́ kó mọ̀ pé òun wò wọ́n. Ìwọ ṣáà wà níwájú ilé yẹn, kó mark ilé yẹn down.
Pé Senator Jimoh Ibrahim àbí Senator Aliyu, Senator kinní kan, ibi tó ń gbé leléyìí. Bó o tẹ̀ sí nílé, ìwọ mark ilé yẹn down. Ká tó wá mọ agboolé wọn, ká mọ àwọn wo ni family wọn, torí pé a máa fẹjọ́ sùn àwọn family wọn tá a bá ti jáde fún rally, tó bá ti kọlù wá, torí pé a ti ń pariwo pé àwọn ọmọ Oòduà, àwọn ọmọ ìran ọmọ aládé, ọmọlúàbí ni wá, a dẹ̀ fẹ́ wàhálà. Àmọ́ tó bá gbé wàhálà wá, gbogbo senator, House of Rep, governor, deputy, gbogbo commissioner tó ń ṣiṣẹ́ nílẹ̀ Yorùbá pátá látòkè délẹ̀, ẹ̀ ní bọ́ nínú ẹ̀. Gbogbo yín pátá la máa béèrè ìbéèrè lọ́wọ́ yín. Kí ló fà á? Kí la ṣe? A ní Nàìjíríà ò kì í ṣe country. Ìpalẹ̀mọ́ wa fún mega rally, òun ni mo torí ẹ̀ tún jáde lálẹ́ yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè pé níjọ́ wo ló máa dé, ẹ̀yin ẹ fìyẹn sílẹ̀ sọ́wọ́ bàbá wa Alànà Professor Adébánjí Akíntóyè. Ìpalẹ̀mọ́ lèmi ń béèrè lọ́wọ́ ẹ, báwo ló ṣe ń palẹ̀mọ́ ẹ̀ sí? Ọ̀rọ̀ ebi ń pa wá kọ́ ló wà nílẹ̀ mọ́ nísìnyí, ọ̀rọ̀ Fúlàní gé wa lórí, gbogbo yẹn kọ́ là ń sọ mọ́ nísìnyí. Kí ni ìpalẹ̀mọ́ tiẹ̀ sílẹ̀ fún mega rally tí wọ́n náà ń bọ̀? Nígbàkigbà tó bá máa dé, kò ń ṣe iṣẹ́ ọjọ́ kan, kò ń ṣe iṣẹ́ ọjọ́ 2. Ìpalẹ̀mọ́ yẹn ni ká lọ máa múra sílẹ̀. A gbọ́dọ̀ pe Ọlọ́run, bẹ́ẹ̀ ni, àmọ́ bá bá ṣe ń pe Ọlọ́run náà, a máa gbáradì sílẹ̀. Gbogbo in tó bá yẹ kẹ́ ṣe náà lẹ máa ṣe. Àwọn kan ti bọ Ògún, àwọn kan ti bọ Èṣù, àwọn kan wà lórí òkè, àwọn kan wà nínú ilé alúwà. Olúkálukú ló gbọ́dọ̀ gbé ìgbésẹ̀. Àmọ́ àwọn ìgbésẹ̀ kéékèèké kan wà tẹ́lẹ̀ lọ gbàgbé. Òun náà làwa ṣe ń jáde báyìí lénìí. Mo máa kí yín o, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi kí ọmọ Yorùbá o. Ǹjẹ́ ìwọ ti ń sọ fún wọn níbi iṣẹ́ pé mega rally ń bọ̀? À ń gbọ́ awuyewuye pé wọ́n náà wọn DSS, awuyewuye ni o. Àmọ́ tí DSS bá gbé ẹni ọ̀kọ̀ọ̀kan ká tó bẹ̀rẹ̀ rally, gbogbo DSS building yẹn a máa jó wálẹ̀. Gbogbo ẹnu mo fi sọ. State tí DSS bá lọ attack ọmọ kọ̀ọ̀kan ká tó bẹ̀rẹ̀ rally, building DSS yẹn gbọ́dọ̀ wálẹ̀. Building yẹn will be out of Yorùbá land, torí pé a ti sọ fún wọn tẹ́lẹ̀ pé kó fi wá sílẹ̀, a fẹ́ wàhálà. Ẹ má fi wàhálà sí wa lọ́rùn, torí tẹ bá lọ mú ọmọ kankan nínú àwọn ọmọ tó ń gbáradì fún Yorùbá Nation, bóyá ládùúgbò ìwọ tó lọ ń point pé ọmọ Yorùbá Nation kan nìyẹn, bọ́lọ́pàá bá mẹ́nì kankan ká tó bẹ̀rẹ̀ rally, station yẹn kò ní lálàáfíà. A ní sanwó gbẹ nìkankan síta, a máa kó wàhálà wá bá yín ní station yẹn ni. So better kẹ́ má fún wa ní wàhálà ká tó bẹ̀rẹ̀ rally, kó má jẹ́ pé station yẹn ó fi fara gbá nǹkan àtàwọn tó ń ṣiṣẹ́ nínú station yẹn. Ẹ sọ fún DPO, ẹ sọ fún commissioner of police ní gbogbo ìpínlẹ̀ Yorùbá. Eléyìí ń sọ̀rọ̀ eré o. Ọ̀rọ̀ tá ti jáde nísìnyí, ọ̀rọ̀ pé bẹ́ẹ̀ bá ṣe attack wa, a máa gbé wá bá yín bẹ́ẹ̀ ni. So gbogbo ẹ̀yin ọmọ wa tẹ́ ń sọ fún mi pé Kóìkì ẹ̀ ń rí fìrífìrí àwọn DSS, ẹ fọkàn yín balẹ̀, torí a ní àwọn bàbá tó dáa lọ́wọ́, a ní àwọn ìyá tó dáa lọ́wọ́. Torí Nàìjíríà bá náà wọn ò pé pélẹ̀ Yorùbá la wà, á sọ fún pé orí ẹ̀ máa pé. Ẹ sọ fún gbogbo àwọn òṣìṣẹ́ tó jẹ́ security personnel, a ní attack wọn, a ní kankan ṣe pẹ̀lú wọn, àmọ́ tá a bá jáde fún rally, kó ṣe jẹ́jẹ́. Tó bá rányàn níṣẹ́ ẹrú, èèyàn máa ń ṣe kí ni? Ẹ bá mi parí ẹ̀, ẹ̀yin tẹ́ mọ̀wé, èmi ò lọ sí school láti lọ kọ́ ìwé òwe. We are going out for our rally. Kò dẹ̀ sí bàbá ńlá ẹni tó máa dá dúró. Bọ́lá Ahmed Tinubu tó bẹ́ẹ̀ kó dá wa dúró. Gbogbo ẹnu mo fi sọ, torí kò sẹ́ni tó jọ́lọ́run dá sáyé tí kò lè mẹ́mí ẹ̀ lọ. Bó ṣe lè mẹ́mí tèmi lọ, bẹ́ẹ̀ náà ló lè mẹ́mí Tinubu lọ. A lè sùn ká má jí láàárọ̀ la, kò ń ṣèpè. Bẹ́ẹ̀ náà ni Tinubu is a human being. Ṣe má bẹ̀rù ẹ̀, ẹ yọ ìbẹ̀rù kúrò lára Tinubu. Sójà tó fẹ́ kó wá, wọ́n train wọn lóòótọ́ ni, àmọ́ bí sójà bá ṣe in tó yẹ kó ṣe tí kò dẹ̀ jẹ́ kó ṣe, àwa náà máa ṣe in tó yẹ ká ṣe fún sójà ọ̀hún. Ọ̀rọ̀ yóò ń sọ̀rọ̀ a máa pẹ́nu sọ. Ìta fẹ́ la fẹ́, àfẹn tó bá dọ̀hùn fẹ́, ẹ tó bá dọ̀hùn fẹ́, then òun fẹ́ nìyẹn, but àwa tá fẹ́, a gbọ́dọ̀ dúró tán.
Ìyẹn la ṣe ń sọ pé àsìkò ṣì ń bẹ fún dialogue. Ìpalẹ̀mọ́ ni mo torí ẹ̀ tún jáde. So gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí, Mr Koiki, à ń rí fìrìfìrí àwọn DSS. Bọ́ bá ti gbé ọmọ kan ní state kan pé wọ́n ní DSS gbé, pé torí pé wọ́n ní prepare fún Yorùbá Nation mega rally, àti DSS o àti building wọn, ẹ rógo lọ́wọ́ wa, ẹ rí ògo ní ọwọ́ wa. So better ká rọra máa ṣì rọra máa bára wa ṣe bá ṣe ń bára wa ṣe yìí. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i. Kí ni ìpalẹ̀mọ́ tiẹ̀? Kí ni ìpalẹ̀mọ́ tèmi? A mọ̀ pé lóòótọ́ ìyà owó ń jẹ gbogbo wa níyà, especially àwa tá wà nílé, wọ́n ti fowó jẹ wá níyà. Mò ń rí tí wọ́n ń ṣó gbogbo information tí Tinubu wọ́n tuntun bẹ̀rẹ̀. Àbáyọ tí àwọn kan ṣe ní tá a bá ti tètè jáde, campaign wọn máa bẹ̀rẹ̀. Àwọn òṣìjọba mọ́ báyìí ní Àbújá, àwọn ní owó lọ́wọ́, owó tó jí náà, owó ilẹ̀ wa náà ni, resources wa náà ni. Ìpalẹ̀mọ́ wa fún mega rally, òun náà ni mo jáde torí ẹ̀. Ẹ má bẹ̀rù, ẹ má fòyà. Wọ́n tó ń tán pera wọn, ẹ̀mí tó ń bẹ lára tiyín ló ń bẹ lára tiwọn. Ìyàtọ̀ kan ni pé ìmí ìgbébọn dání ni. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i.
Gbogbo Yorùbá pátá lẹ́nu kò náà sọ pé èrè wájọ wá lójú àparapọ̀ dá dúró, Yorùbá nation must stand. Gbogbo Yorùbá pátá lẹ́nu kò náà sọ pé èrè wájọ wá lójú àparapọ̀ dá dúró, Yorùbá nation must stand.
À ń fi àsìkò yìí ṣe ìkéde fún gbogbo ọmọ Yorùbá lápapọ̀ láti gbáradì fún àwọn ìwọ́de tí ń bọ̀ lọ́nà nípa pàtàkì orílẹ̀-èdè Yorùbá Nation àti wípé ìdí tí a fi gbọdọ̀ dá dúró gẹ́gẹ́ bí ìpínlẹ̀ Yorùbá. Ìwọ́de yìí náà ni a máa ṣe káàkiri gbogbo ilẹ̀ káàárọ̀-oòjíire tí bàbá wa onímọ̀ ẹ̀rọ Emeritus Professor Adébánjí Akíntóyè yóò ṣe olùdarí rẹ̀. Ọdún 2025 yìí náà ni yóò bẹ̀rẹ̀, a sì máa kàn sí wa nípa oṣù àti gbogbo ohun tí a bá fẹ́ mọ̀.
Ẹ náà gbọ́ wa dáadáa lórí Instagram. Bí a ní ọ̀dọ̀ yín ni, tí ẹ bá jáde kẹ́ padà wọlé, ó ṣeéṣe pé network kò ń ṣe látọ̀dọ̀ tiwa.
Olùkéde Ọláyọmí Kóìkí, agbẹnusọ fún Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà.
Lé lórí tó gbogbo ọmọ Yorùbá àtọ́gbà ilẹ̀ Yorùbá àtìjòyè wọ́n láwọn ò faramọ́ kí Fúlàní máa jí wa gbé, wọ́n máa jẹ oko wa kọ́ mọ́.
Bí a ṣe ń múra palẹ̀mọ́ sílẹ̀, peaceful mega rally náà ni òmùjà dání. Mo kí ẹ Peter Ọládélé, ẹ̀gbọ́n mi dáadáa ní gbogbo UK, ọwọ́ ẹ ló wà, kò ní bàjẹ́ fún ẹ. Ọlọ́run ní jẹ́ káàárín gbogbo wa kó dàrú, èdè àìyedè ò ní kó sí wa láàárín o. Àwọn tọ́dẹ̀ láwọn bá bàbá Akíntóyè ṣe tán láwọn ti gbàlú tiwọn, ẹ fi wọ́n sílẹ̀, ẹ jẹ́ kó máa ṣe tó ń ṣe lọ. Nígbà tí ìlú bá dé ibi tó yẹ kó dé officially, ọmọ Yorùbá ni wọ́n, a lè lé wọn kúrò ní orílẹ̀ Yorùbá. But ẹ jẹ́ kí n tún sọ, kí n tún tún sọ o, ọmọ Yorùbá tó bá jáde pé òun attack ọmọ Yorùbá kan tá a bá ṣe rally, Fúlàní nìyẹn, a máa attack ẹ padà. Ọmọ Yorùbá tó bá attack ọmọ Yorùbá nígbà tá a bá jáde fún rally, tí kò ń ṣe pé a wá bẹ níbi tó jókòó sí, tó kàn ń bínú pé ẹ kúrò lójú títì, tó dẹ̀ attack wa, we have the right to attack you back. Bó ṣe ń ṣe láyé ló ń ṣe lọ́run. Èmi ò dọ́run rí, but a mọ̀ pé bó ṣe máa rí nìyẹn. And we classify you as a Fulani man or Fulani woman. Mo kí ẹ lẹ́ẹ̀kan sí, Peter Ọládélé, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi kí ẹ. Àwọn tìlú òyìnbó náà, ẹ lọ́ọ́ máa gbáradì fún peaceful mega rally ní UK, America, Canada and all over the world láti fi kún àwọn èèyàn yín lọ́wọ́ nílé. Ní gbogbo embassy Nàìjíríà pátá la máa lọ bombard.
Láti lọ jáde kédùn fún gbogbo international community pé self-determination wa has now come and is coming into a final conclusion. It's a tough task. Mo kí bàbá wa Òjó Ayọ̀délé. Mo kí ìlú Fúnmilóyè, bàbá wa Túndé, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín. Mo kí gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin ajónilọ. Mo kí ẹ brọ́dà mi Abiodun George, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ. Gbòógì sọ̀rọ̀sọ̀rọ̀. Ọlọ́run jẹ́ kí gbogbo wa kí a ríra wa pẹ́. Mo kí àwọn Koiki Media staff. Mo kí Adex. Mo ń bá brọ́dà mi kan sọ̀rọ̀ ní Germany. Mo ní tó jọ́ mẹ́ta. Ó ní òun ní problem kékeré díẹ̀ ni mo á pè. Mo ní ṣé kò sí? Ó ní ṣé mo mọ̀ pé ìlú yìí èdè ni. Ó ṣẹ̀ ń kọ́ èdè ni. Ara tá à ń sọ náà nìyẹn. Ó ṣẹ̀ dé Germany kò tí pẹ́. Àti kọ́ èdè kò ń ṣe tó easy, especially tó bá ti ní oríṣiríṣi nǹkan tó gbé sórí. Adúpẹ́ pàwọ́ àtàtẹ̀dúrà ní UK àtàwọn English speaking country. Wàá kọ́ máa sọ broken, wàá máa sọ gbogbo ẹ̀, wàá máa catch up pẹ̀lú ìní. Are you okay? Bó tẹ̀ wá okay ní London, ṣe lọ́mọ máa bèèrè lọ́wọ́ ẹ pé ṣó wà okay. Àìmọye àwọn tó ń bẹ ní UK tó wà okay. Kọ́lọ́n wà pẹ̀lú gbogbo wa. Kémi náà tó wà okay ó tó 15 years. Torí tó o bá tí ì níwèé ní UK, ò tí lè wà okay. Èmi à máa wá sílé, àmọ́ ilé ò ṣeé wá nítorí pé nǹkan tó wà nílé kò dẹrùn. Àìmọye àwọn tí òbí wọn kú, àìmọye àwọn tóríṣiríṣi ṣẹlẹ̀ sí tó lè wálé. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ káàkiri àgbáyé. Mo lọ bẹ́ẹ̀, mo kí bàbá wa Fatai. Mo kí ní gbogbo ìpínlẹ̀ kankan tí ẹ ti ń gbọ́ mi. A lè ra data fún gbogbo yín. Ara ìyà tó lóṣèlú ń fi wá jẹ nìyẹn. Àwọn tó ń gba 2 billion, àwọn senator yín, ẹ gbọ́dọ̀ mọ̀ wọ́n. O ní láti sọ ibi tó ń gbé fèmí, ìwọ lọ mọ ibi tó ń gbé kó mákẹ̀. Torí pé ó ṣeé ṣe pé ilé tó ń gbé yẹn ó wà lára ilé tí ilẹ̀ Yorùbá tó máa nílò nígbà tá a bá ń bára lè lọ. Tó bá ní orí wọn ò pé, tó bá náwọn ní làákàyè pọmọ Yorùbá ni wọ́n, ìntọ́ gbójúlé yẹn, à lọ sọ fáwọn ìdílé wọn pé ìntọ́ gbójúlé yẹn ẹ kò ṣe dandan pé kó wà nílẹ̀ Yorùbá mọ́. Mo kí ẹ lẹ́ẹ̀kan sí Ajayi Gabriel. Mo sì ń kí ẹ̀yin èèyàn mi ẹ tó darapọ̀ mọ́ wa lórí ìkànnì lálẹ́ yìí. Bàbá wa Túnjí Awóṣìkà, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí yín. Mo kí bàbá wa Táíwò Bánúsọ, má báyàn sọ. Wọ́n fẹ́ mọ̀ dí abájọ ni, wọ́n fẹ́ mọ̀ dí abájọ ni, àìmọ̀ dí abájọ ló bí wọn ní bí wọn nínú, fọ́ wọn lórí, fọ́ wọn lórí. Wọ́n fẹ́ mọ̀ dí abájọ ni. Ọmọ Ìgbò fẹ́ mọ̀ ìgbésẹ̀ tá fi gbé, Haúsá fẹ́ mọ̀, Fúlàní fẹ́ mọ̀, Tinubu gan fẹ́ mọ̀ ìgbésẹ̀ wo ni bàbá Akíntóyè fẹ́ gbé tí Yorùbá nation will become a full independent country. Ó máa wá bí olè lóru ni. Ǹjẹ́ wọ́n ti múra sílẹ̀? Ìbéèrè tá à ń béèrè nìyẹn lálẹ́ yìí. Kò sí nǹkan tẹ́ lè sọ, kò sí program tẹ́ lè lọ wò káàkiri. Ọ̀rọ̀ rally ní priority wa. Ká lọ máa gbáradì ní last minute, last minute, last minute. Tó bá ń lọ travelling nílùú òyìnbó, tó bá ti ń wọ mọ́tò, tó bá jẹ́ pé o pe Uber àbí o pe taxi, a máa sọ fún ẹ pé ṣo mú passport ẹ dání, torí tó bá dé airport tó mú passport ẹ dání, you going nowhere. Ẹlòmíì dẹ̀ tún máa ń ṣe passport mú torí British passport àbí tẹni tó ní Nigerian passport. Tó o bá ṣí kó wò dáadáa, o lè lọ mú tìyàwó ẹ. Ìwọ tó bá jẹ́ pé ìwà tìyàwó ẹ lẹ́jọ́ ń gbé, tó o bá dẹ̀ níyàwó tẹ́jọ́ ń gbé, kó má lọ jẹ́ pé tó ti expire ló máa lọ mú dé airport. Ó ti ṣẹlẹ̀ rí. So ìwọ tó ń sọ pé o ti múra sílẹ̀, òyìnbó máa ń pe kinní kan ní checklist. You must have a checklist. Kí ni máa lò? Kí ni mo fẹ́ lò? Kí la máa ṣe ládùúgbò tèmi ní Ìlá Ọ̀ràngún, lẹ́ẹ̀kìtì? Mo kí gbogbo àwọn medias wa. Mo kí Mr. Walex.
Mo kí bàbá mi Bánkọ́lé Álímì, mo kẹ́yìn ti ìsàlẹ̀ Èkó. Wọ́n ti fìyà jẹ yín, àwọn olóṣèlú. Gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi tẹ́ ń gbé ní gbogbo ojú rè ẹnà wá, gbogbo ẹ̀yin tẹ́ ń gbé ní gbogbo Ìdúmọ̀tà, wọ́n ti fi yín sí situation débi pé ẹ ti wá wà láàárín wọn pé ó dáa, kò sí nǹkan tẹ́ lè ṣe. Ọ̀nà àbáyọ sì wà o, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àǹtí mi, kò dá fàájì wa dúró. Lẹ́kọ̀ọ́ nígbà kan, àwọn ọmọ sí tèmi á máa ní tó bá di 12 lọ́sẹ̀ máa ń gbé ráìsì kaná. Ẹ wo bí gbogbo ẹ ṣe rí nísìn. Ìjọba tí wọn nìkan ló ń ṣe. Ntílẹ̀ Yorùbá ní ó tó gbogbo wa jẹ, tá bá create proper identity, tá mọ who is who, gbogbo àwọn ọmọ ilé ẹ̀ka máa fún lówó bó ṣe ń fún àwọn ọmọ tiwa náà lówó nílùú òyìnbó tó ń pè ní child benefit. Àwọn ọba Tinubu jà, bọ́ tí Tinubu bá bá wa jà, á bá jà délẹ̀, torí pé ẹ̀mí kan tó ń bẹ lára ẹ̀ náà ló ń bẹ lára tèmi. Tó bá dẹ̀ náà máa mẹ́mí èèyàn kan lọ, a gbọ́dọ̀ mẹ́mí tiẹ̀ náà lọ ni, kò jù bẹ́ẹ̀ lọ. A ti sọ fún tẹ́lẹ̀ pọ̀rọ̀ Nàìjíríà ń ṣe ní tí a máa máa jókòó tì. Ó ti ṣe ìwọ̀nba tó lè ṣe, kò ní ìdọ́dún 4 sí mọ́. Bọ̀tẹ̀ yìí tẹ́ fẹ́ máa tì í nítorí nǹkan tẹ́ fẹ́ jẹ ni. Gbogbo ẹnu mo fi sọ. Kàkà kí Ṣèyí Tinubu di gómìnà, process ẹ̀ làwa bẹ̀rẹ̀ nísìnyí pé kò ní possible. Torí pé kò ń sọ̀rọ̀ Nàìjíríà ló wà ní situation control mọ́ nísìn. Ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ padà sílẹ̀. Ẹ sọ fún gbogbo àwọn ọba tó ń bẹ lẹ́kọ̀ọ́, ẹ sọ fún àwọn ọba tó ń bẹ ní gbogbo ilẹ̀ Yorùbá, kò sọ́ba kan tá a lè sọ̀rọ̀ sí. Tá a bá jáde fún rálì, tọ́ba kan bá dí wa lọ́nà, á dí òun náà lọ́nà. Bẹ́ẹ̀ ni mo sọ, tọ́ba kan bá dí wa lọ́nà, á dí lọ́nà. Torí wọ́n ṣe ẹ̀tọ́ fọmọ Yorùbá. Kò dẹ̀ sí state tá a lè jáde nílẹ̀ Yorùbá. Kò tí sì bá bá ẹni tó lè sọ pẹ̀ pé àní jáde ní state kan, ògùn máa pa ẹni náà ni, ìjà ló máa dì. Gbogbo ẹnu mo fi sọ pé state kan wà tá à ní jáde ní state kan, àwọn kan náà lè jáde ní state kan. Ẹ̀ tó bẹ́ẹ̀ ni mo sọ. Kóìkì ló ń sọ̀rọ̀, ọmọ Ìjẹ̀bú-Òde ni mí. Ẹ̀já sùn lẹ́rẹpẹtẹ ni. Ilẹ̀ Yorùbá ló ń pe gbogbo ilẹ̀ Yorùbá, kò ń ṣe Nàìjíríà. Pé àwọn ọmọ Yorùbá ń béèrè fẹ́tọ̀ wa, wọ́n ní wọn ní jáde rálì kan. Ẹlẹ́mi ni mo sọ bẹ́ẹ̀, lọ sọ fún wọn padà kó wọ̀ tó bẹ́ẹ̀ ni mo sọ. Kóìkì ló ń sọ̀rọ̀. Ọ̀bí bá bá la yín da kéèyàn kan dá wa dúró lọ́nà pé a lè gbé Yorùbá nation dé state kan, ikú máa pa yín ní state yẹn ni, ẹ̀jẹ̀ máa sun rẹpẹtẹ ni. Ẹni máa kú ló máa kú, ẹni máa yè ló máa yè ní gbogbo wa. Èmi ò kúkú lọ bí kankan, gbogbo yín máa wálé ni. Àwa kọlura wa pé wọ́n ní wọ́n lè gbé yárí, wọ́n lè gbé Yorùbá nation dé rálì kan. Ẹ má tọ́jà, ẹ má tọ́jà àwọn ọmọ Yorùbá. Èmi ò bẹ̀rù ẹni kankan, mo bẹ̀rù ọba kankan, torí àwọn ọba yẹn ò ṣẹ̀tọ́. Ọba ṣẹ̀tọ́ la máa bẹ̀rù wọn. Ẹ ṣẹ̀tọ́. Ṣe ẹ bá ń sọ̀rọ̀, ẹ mọ bí àwọn tẹ máa sọ̀rọ̀ sí o, pé wọn náà lè gbé Yorùbá nation dé Lagos State. Kí ló ń bẹ ní Lagos State tá lè gbé débẹ̀? Àwọn olóńbẹ ní Lagos State? Ẹ̀mí kankan ló wà lára tiwọn ni. Ẹ̀mí kan tó ń bẹ lára tiwọn ló ń bẹ lára tiwa náà. Kò sẹ́ni tó ní wèrè tó ra wọn. Àwa tọ́jú tiwa náà pamọ́ ni. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ ní gbogbo Agége, Òjòdú Bájà, Ìkẹjà. Kódà àwọn tó tẹ̀ jẹ́ obìnrin gan tó ń bẹ láàrin Èkó, àwọn ìyá wa, wọn náà ti múra sílẹ̀, àwọn máa jáde, ẹ̀ lè dá wọn dúró. Ilẹ̀ wa ni, kò ń ṣe Nàìjíríà ló ní. Ìyẹn mo ṣe ń sọ pé iṣẹ́ tí ń ṣe checklist yín, olúkálukú gbọ́dọ̀ ní checklist. Yorùbá land belongs to us. Kò ń ṣe Fúlàní lóní, kò ń ṣe ọmọ Ìgbò lóní. Mo ti sọ fún àwọn ọmọ Ìgbò, àwọn wọ́n bí bàbá àtìyá wọn dáa kọ́ nígbà tá a bá tó bá tó àsìkò tá a bá jáde fúnra rẹ̀ kọ́ náà ń disturb àwọn lórí ilẹ̀ wa. Àfi kọ́kọ́ fọlẹ̀ yẹn mọ́. Gbogbo four corners of Yorùbá land láti máa jáde. Bíyàn kan bá block wa lọ́nà bá lè jáde, á gbá sí fún yín rẹpẹtẹ. Bẹ́ẹ̀ náà bá gbá sí fún àjọ gbá sí fúnra wa. Nígbà tá a bá tẹ̀ kọ́kọ́ ti bẹ̀rẹ̀ sí ń bára wa jà, àwọn tó kù á sá lọ pé ha, àwọn ilé ìyá wèrè ẹ kó débẹ̀ o. Ilé ń sọ̀rọ̀ social media. We mean everything from this platform. We mean everything I say from this platform.
So kára respect ara wa. Gbogbo àwọn governors, ẹ fìyà jẹ wá, àwọn bá fìyà jẹ wá, ẹ ń ṣe yàtọ̀ mẹ́ ń ṣe yàtàlà. How prepared are you? Òun nítorí ẹ̀ la ṣe jáde lálẹ́. Wọ́n ní governor kan wà, wọn lè rálì dẹ́dọ̀ ẹ̀. Mélòó ni wọn bá governor? Mélòó ni eré tó lè sà? Ẹ̀tọ́ wa là ń béèrè fún àwọn àlẹ́ fi gbẹ̀tọ́ yẹn without the bloodshed. Ẹ bá yẹ bloodshed, bloodshed máa ṣẹlẹ̀. Tó bá yẹ pé bloodshed, àwọn ọ̀fẹ́ blood, àfẹ́ yẹ àfẹ́ àjẹsí ẹ̀kọ́ náà ẹlẹ́fẹ́ báyìí, so be it. Tó mo kẹ́yìn tí ẹ ń bẹ lórí òkú, ẹ̀yin lọ́pọlọ, ẹ̀yin onílàáyé Jáde Gabriel George Ọláwálé, mo kẹ́ gbogbo ẹ̀yin brothers, ẹ fọkàn yín balẹ̀, lọ́pọ̀ ṣe ní bọ̀dì náà àṣẹ àṣẹ ọ̀daràn níta ń béèrè fún ẹ̀tọ́ wa ni. Ó dẹ̀ ti dandan pé káwọn House of Assembly àti senator kájọ tètè jókòó ní kíákíá tó ń ṣe tó máa pẹ́ tó fi máa fi wá lọ gbájú mu 2027. Ó da ẹnu ní gbogbo àjọ wà yìí. Bẹ́ẹ̀ ni gbàgbós ló máa ṣẹlẹ̀. Ẹ má tọ́ wa ní rárá. Tó bá yẹ Yorùbá tí Yorùbá náà bára wọn jà kátó lọ bá Fúlàní wọn jà níbi tá a bá rẹ̀. Má jẹ́ pé ọmọ Yorùbá àtọmọ Yorùbá kọ́kọ́ bá wọn kí a tó lọ bá Fúlàní àtàwọn tó ń dààmú wa kátó lọ bá wọn jà. Ní bàbá Akéyì, bàbá Yọ̀mí, àtẹnitàrí àtẹnitàrí tí ìdárúkọ kí yín lórí Instagram, lórí Twitter space, Yínká Ògúndélé mú kí yín. No going back, kò ń ṣe bí ẹnu lórí social media. Àwa la ní gbogbo House of Yorùbá, we shut it down at any time tó bá ń wà, we shut it down. Belongs to us, owó Yorùbá lẹ́gbẹ̀ẹ́ dúró. We shut it down at the right time kúkú there. How prepare ìwọ ni mò ń béèrè lọ́wọ́ ẹ̀, ìwọ tó ń gbọ́ mi ní ọbàjọ́ tó kù lọ máa prepare, ó máa wá bí olè lóru. Kí Mr. Lamidi, kí àwa Táíwò Bánúsọ. Ẹ má ẹ̀kọ́ fi gìgìrì máa mú mọ́lẹ̀, ẹ má ẹ̀kẹ́ nìkan kan jáde kó máa ṣe gìrìgìrì. Wọ́n tó gbọ́n wọn, wọ́n lè bá gbogbo àjà kọ́ defeat wa. Àtọmọ Yorùbá tó bá Yorùbá fa wàhálà, wọ́n defeat wa. Fúlàní lè defeat wa, Ibo lè defeat wa, Bọ́lá Tinubu lè defeat wa, gọ́ọ̀mẹ̀ntì lè defeat wa. Àwọn ẹ agbára wà lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì lọ́rùn bẹ́ẹ̀ lọ bèrè lọ́wọ́ ní kí British sọ díẹ̀ fún ẹ nípa nǹkan táwọn ayá ṣe fún wọn. Ayé ò tí ì lajú gan nígbà yẹn. Ìyẹn la ṣe sọ pé ó better ká jókòó níjókòó ọmọlúàbí. It's not a threat. But if you get attacked, we have every right to attack you back. If you attack us, we have whatever we have within the shore of Yoruba land to attack you back. That's all. Ìwọ fẹ́ mọ̀ tá a fẹ́ fi attack ẹni, ìwọ má wọlé nípa yẹn. You attack any Yoruba person during the rally, we have the right to attack you back. It's as simple as that. Torí orí òpè nìyẹn, òfin ní àyè pé ilẹ̀ Yorùbá ló ń pẹ́ bíbà, kò ń ṣe ilẹ̀ Yíbò, kò ń ṣe ilẹ̀ Haúsá. Àwọn ṣe Biafra o, you are not Biafra. Àdé ṣe Haúsá, àṣẹ Fúlàní, ọmọ ọkọ Yorùbá ní gbogbo wa. Sọ ẹ lè fi threat ọkàn lé wa lórí, ẹ lè fi kúlẹ̀ wa, gbogbo yẹn fi ẹgbẹ́ aṣọ àná ọ̀rọ̀ àná nìyẹn. Àwọn bàbá tó ti dàgbà yẹn, àwọn yẹn ti threatening pẹ̀lú. Many people die every day. Accident ṣẹlẹ̀ ní Santiago láàárọ̀ yìí. Yes, there was a plane crash in Santiago. I don't know whether somebody died or not. So situation happen every day. There will be crisis in Yoruba land. Tẹ́ ẹ̀ bá jẹ́ Yorùbá dúró ẹ̀yọ́ ní ìsinmi. So better kí gbogbo ẹ̀ kó lọ wọ́ọ́rọ́wọ́ kí bàbá máa fi ṣe kí ni ẹ fi mọ ẹsẹ̀ èmi náà mọ ẹsẹ̀, but bàbá ti ní this is the final rally and will lead us to our country, and that means we should be expecting an independent Yorùbá nation. But kò wá lásán o. Ìyẹn ló eléyìí tí mo sọ òun gan ló easy láti tètè sọ, but èyí tó difficult níbẹ̀ ni pé how prepare, kí ni ìgbáradì tiwọ́, whatever it is sọ fẹ́ torí bó ṣe wà yìí mẹ́rin. How prepare are you? Torí bó ṣe wà yìí nísìnyí, torí pé tí bá kó sínú báàgì tí mo zip ẹ̀ pé ó ti wà protected, kò sẹ́ni tó wà nínú ẹ̀. Go and prepare yourself, whatever it takes to protect yourself from the activities that will kickstart anytime soon. Torí pé mẹ́rin nǹkan mi tó wà náà ní láti mọ̀. Lọ wá backpack, wàá wá oúnjẹ, wàá wá lighter, wàá wá candle, tó bá rí torchlight. O gbọ́dọ̀ ní àwọn nǹkan tó máa kó sínú ẹ̀ ní different things in tó bá lè afford as human being láti fi defend ara ẹ̀, o gbọ́dọ̀ fi sínú báàgì yẹn. Wàá gbé báàgì sẹ́yìn. Tọ́ba wá gbà pẹ̀ kan da nígbà tá a bá ti jáde fúnra ẹ̀ ó yẹ nísìn àdúrà tó wà tẹ̀lé kọ́pa ẹ̀ kọ́pa gbogbo ẹ̀ ẹ̀ wàá gbéra báyìí. Ó yẹ nísìn tó bá wá lọ́wọ́ ẹ̀ ṣe tó bá sì ní àwọn ilé ìta fún tó bá lè lọ́ra wọ́n fi báyìí ẹ̀ tó bá lè àwọn ètò wọn fi bójú bójú ẹ̀ kódà kódà bẹ́ẹ̀ tó wà lójú ogun. Go and prepare. We are going out and we are coming out. Bó ṣe máa rí nìyẹn. Preparation mo sọ fún ẹ sílẹ̀. European Union have told their citizens to prepare for emergency at least 72 hours in case of any emergency. Nínú báàgì ẹ̀wà oríṣiríṣi, ó gbọ́dọ̀ ní ọkàn tó jẹ́ pé wàá lè máa fi panu torí lè ẹ ìwọ náà máa lọ wá nǹkan tó máa èmi lèmi prepare tèmi, má fi tèmi ṣe tiẹ̀. I am preparing my own bag as capable as I can. Ó máa jura wọn lọ because a ló jura wọn lọ. Èyí èmi ló kí wọ́n ní oògùn lọ́wọ́, àwa tọ́jú ẹ̀ pamọ́ sínú àwọn báàgì yẹn. Àlùkò àlùkàtọ́ ẹni tó bá lórí òpè nígbà bá jáde wà nínú nìkan alọ́ máa nọ́ọ̀sẹ̀ nínú ilé bàbá ẹ̀ tó bá jẹ́ ọlọ́pàá tó yóò pè nígbà tó sọ ta tún sọ pé àfẹ́ wàhálà. Wọ́n yẹ kó fún yọ, this is not going out to play. Àlọ́ ṣeré o. Bishop Adesina sọ fún mi nígbà tí àwọn kan ṣe protest ní Abuja ní àwọn ọmọdé tó ṣe wọn náà ju tear gas. Torí ẹ̀ tó ń ju tear gas yẹn, ó gbọ́dọ̀ gbé kan lọ́lé kó lọ máa sìn.
Àpọ́n síkùn ẹ̀ á lọ máa sìn ẹnu lé ìyàwó àmọ́ nọ́ọ̀sẹ̀ bí orí òpè ìyàwó ẹ̀ máa sọ fún pé òun sọ fún ẹ pé kò lè sọ fáwọn ọ̀fẹ́ wa. This is not a joke. This is a serious matter. Don't take anything I'm saying on this. Sọ fún àwọn sọ Yorùbá sọ ní clay. Ọ̀rọ̀ mi lè dání sọ́run ẹ̀ tó bá lè lọ máa bí mi pé o ti máa rí wọn tí mo sọ yìí. Print it out tó máa fi nǹkan síta. Ọ̀nà mélèé àti sọ́run bó wà ní flag tó bá lè máa bí bọ̀. Gbogbo táwọn bàbá bẹ́ẹ̀ tí lò tọ́ tó tẹ́ wọ́n ṣàlàyé fún ẹ pé kó tó jáde pàpà díẹ̀ sí pàdíẹ̀ sí dẹ̀jẹ̀ sílẹ̀ máa gbé wọ̀ lójú títì. Ẹ̀tọ́ yóò bá pé wàá múra bí o tó sógun gidi ni. Tó bá jẹ́ wò yẹn, wàá wọ white. Tó bá bí bàbá yẹn kọjá kí a rí ẹ̀jẹ̀ ara white yẹn, ó sọ ló ṣe lóhùn rán wọn wá wá ẹ̀jẹ̀ sí white yẹn. Àwọn ọmọ nǹkan táwọn máa ṣe fún wọn, ìwọ tó fún wọn mú sọ àwa defend gbogbo àwọn defend together. We will come force together at every four corners of Yorùbá land. This is not a joke. This is a serious matter. We are preparing for every one of you. This is not a joke. Ẹ̀yin tẹ́ wá wà nílé, ẹ̀yin máa ṣàdúrà lọ́dún ẹ̀rù àwọn kankan. Ẹni tó bá fẹ́ gbà kẹjá fóònù mọ́létí, it's not the time to tell you not to do anything. Ẹni tó bá pè bá fẹ́ máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ sùn já fóònù mọ́létí. Alàgbà yẹn lọ́jọ́ kó sẹ́yìn àdúrà wa. Wà wá lóríṣiríṣi nǹkan. Wà á ní lọ́wọ́. Lọ́ra pé gbogbo nǹkan ló máa ní. This is not the time to go. Owó ètò ohun tó ní sì máa lọ fi prepare diaspora ní fún lówó wọ́n ṣe wà yẹn. Àwọn máa wọ́n mọ̀ wọ́n. Àwọn tí wọ́n gbé case ìdí ẹ̀ ti ya, ọrùn ti gbé, ọyàn ẹ̀ ti ya, ìní yẹn làwọn fẹ́ dáwó fún. They are not gonna help you. We will have to help ourselves. Èyí táwa bá lè ṣe fún yín, we are doing it. Èyí tí YSM bá lè ṣe, ẹ lọ máa dáwó mọ bẹ̀ nítorí Ọlọ́run. YSM nídìí owó. Àwọn gangan ni wọ́n nídìí gbogbo owó tàbí lò òṣìṣẹ́ Koiki Media láti dáwó sí lọ́wọ́. Ẹ mọ̀ rò pé bí a torí owó la ṣe wá jókòó. Èyí táwa lè ṣe àṣe máa ṣe nísàlẹ̀. Mo gba ṣé £57 ní Facebook san láàárọ̀ yìí, small change. Mo fún ìyàwó mi náà ní £50, mo fi £7 tó kù náà, £10, mo fi £3. Wàláhì láti máa mo transfer láti London ni. Mo send ẹ̀ sáwọn kọ̀ọ̀kan ṣe banner ní lọ́sàn-án. Ẹ̀ ní sórí rẹ̀ rò pé mo ṣe ni a máa jáde lẹ́ẹ̀ni. I am not joking with this matter. Ẹ máa rò pé mo ń ṣe. Lọ múra sílẹ̀ o, lọ múra gidi sílẹ̀. So nínú báàgì tèmi, oríṣiríṣi ló wà níbẹ̀. Nǹkan pápánu wa ní oríṣiríṣi nǹkan ní gbogbo ẹ̀wọ̀n mò ń bọ̀. Mo kí ẹ ṣẹ́gun ọ̀nà rẹ̀. Go and prepare your own bag. Èmi prepare báàgì tèmi. Àwọn nǹkan kéékèèké, àwọn nǹkan tẹ́lẹ̀ kan bàbá ńlá wa ń lò ẹ̀ wà máa bí dání ni ó máa kó gbogbo ẹ̀ jáde ni. Èyí tẹ́ ń béèrè pé kóṣì àwọn nǹkan kan wà gbọ́dọ̀ ẹ̀jẹ̀ sí tó jáde, ẹ̀ ń wọrí bó bẹ́ẹ̀ bá tètè rí lò nígbà yẹn tó máa fi díjọ́ kejì gbọ́dọ̀ jáde, torí pé èmi náà mọ date tí bàbá máa ṣe announcement. Bàbá kan yẹn wà lọ́wọ́ ẹ̀. Kò dẹ̀ sẹ́ni kankan tí bàbá bá ti ní ká jáde, tó bá bí ẹ tó bá bí ẹni platform kan dá tó sọ pé bàbá ti sọ pé a jáde àti rẹ̀ bí o, èyí gangan ni máa kọ́ fún gbogbo, máa kọ́kọ́ attack gbogbo yín. Ó kù díẹ̀, ẹ jẹ́ kí bàbá yẹn announce. Ẹ wá sọ fún pé tí rẹ̀ bí ó yẹ kí gbogbo platform máa lọ sọ fún àwọn èèyàn kọ́ lọ múra sílẹ̀ ni. Òun ṣe pé ká lọ máa delay. Delay is very dangerous. Fúlàní pa wá, wọ́n gé wa lórí. Èèyàn kan sọ fún wa pé ká dákẹ́, ká máa ṣe díẹ̀ díẹ̀, torí bàtà bá pa gbogbo àtọ́. Go and prepare for the rally because it's gonna be fire fire. If you attack us, we attack you back. I've said that. Kì í ṣe ìyàrá tó máa ká sọ. You attack us, we will attack you back, because a lè fold hands wa kẹ́ máa attack wa, ká wá fold hands wa. Àánú ẹlòmíì kan máa lọ máa nọ́ọ̀sẹ̀ nílé. So in your bag, wà á ní oríṣiríṣi àwọn nǹkan oríṣiríṣi wà á ní lọ́wọ́. Àwọn àlùwò nǹkan kan sórí pé méjì ni mo ní. Lóòótọ́ máa yin tear gas náà nìyẹn. Tó wọ̀n ní bá ní wọ́n ní tear gas o, wọ́n máa yin tear gas. Àlọ́ múra sílẹ̀ dáadáa. Wà wá ní àwọn oúnjẹ kéékèèké, gàrí ní, ẹ̀pà ní, kúlíkúlí, àwọn kan tẹ́ pé o lè máa snack. Kódà tó bá fẹ́ yàgbẹ́, onírà láti yàgbẹ́ sẹ́gbẹ̀ẹ́ títì kékeré, ọ̀rá gba sẹ́gbẹ̀ẹ́ kan, torí pé o lè máa láyè dé toilet. Gbogbo náà bẹ̀rẹ̀ fún wàá mú tissue paper dání. Tó bá yàgbẹ́, wà sáré ṣàn díẹ̀, wà tó bọ́ sójú títì padà. A máa sùn, àwọn ají ni àgbò ẹ̀rọ gbé anywhere. Tẹ́ ẹ̀ bá fún wa ní right wa, kò sẹ́ni kankan tó máa gbádùn Nàìjíríà. Nílẹ̀ Yorùbá ni mo sọ pé báwọn máa gbádùn ní north. Shut everywhere down. Nobody is going anywhere. Enough is enough. Had enough of you all. Èyí gba 2 billion every month, ìyá ń jẹ́ ọmọ Yorùbá. Ẹ wá tún sọ̀rọ̀ 2027, máa pa gbogbo yín ni, ògùn máa fẹ̀jẹ̀ yín wẹ̀ ni. Go and prepare your own dirty bag. No matter how small your bag is, kó dẹ̀ pé plastic bag ló fẹ́ gbé lọ́gbẹ́ dání. Gbogbo àwọn aṣọ yẹn lọ́ máa sí wọn sí lára kẹ́ prepare. Checklist gbọ́dọ̀ wà. Don't let anybody tell you that this is not going to happen. Torí ó di mẹ́ta, ẹ ó máa kò gbéra wọn lọ mọ̀ pé lóyìnbó lèmi ti ń bọ̀, oríṣiríṣi làwọn dẹ̀ ní. Ẹ ilé nísìn tó bá ti fi sí wàá ṣe máa gba ẹ̀ ní bíbà. Wàá fi sí wọn báyìí, wàá ṣe máa gba ẹ̀ ó yẹ nísìn. You go and prepare. Don't let anybody fool you. We are coming out. Má ní Yorùbá Nation rally ò ní wáyé o. Torí màá tó bá wà lọ dé, wọ́n sọ pé à ó gbọ́ pé ẹjọ́ ló lọ́ngbọ́ program, àwọn program òfò, àwọn program tó níbi kankan tó ń gbé ẹ lọ. This is not the time to joke. This is the time to prepare yourself. Sórí torí àwọn tó máa ń gbóyún yẹn, àwọn kan ti sẹ́yẹ̀ sí mi, Kóìkì, àwọn tí ra tọ̀dọ̀ tí wọn ò lè fún ẹ lówó lọ rà. Go and bó bá dẹ̀ lè rà lọ́sọ̀rọ̀ tailor, ọbẹ̀ gé kó gbé sójú ẹ bá kò bẹ́ kọ́ lójú àbá ti jáde sí títì. Go and prepare yourself. I will not show you the other stuff I have in my own little bag. But ẹni pé inú báàgì tó ti lè jáde nísìnyí, bó ṣe wà nísìnyí, mo lè kó 20 sínú báàgì bó ṣe wà yìí. Go and prepare yourself. Torí àwọn táwọn lọ bá fa wàhálà èrè ni wọ́n wọ ọ̀gbọ́n kankan. I will send a video that Lagos State, they are preparing for us. Oní tó bá wọn Lagos State, go prepare fún rẹ̀. We are not coming to fight Lagos State. No, we are not coming to fight Lagos State. We are coming to demand our right. That's all. And our right Must be respected. Gbogbo ẹ̀yin tí ẹ ti ń bọ Ògún, mo mọ̀ pé ajá tí wọ́n nísìnyí tàbí ₦30,000, very expensive. Ẹ dáwọ́ yẹn ₦1,500 to ₦200. Ẹ gbọ́dọ̀ bọ Ògún ẹ tó jáde o. Ẹ gbọ́dọ̀ bọ Èṣù ẹ tó jáde ládùúgbò yín. Ẹ gbọ́dọ̀ bọ Ògún, ẹ bọ Èṣù. Ẹ̀yin tẹ́ ẹ bá dẹ̀ bọ Ògún, tẹ́ kí ń bọ Èṣù, ẹ ṣe sàárà. Ká ṣe ọ̀pọ̀lọpọ̀ àdúrà as we are preparing the final checklist. A lot of prayers. Àṣetán àbọ̀ kò ní bá wa. Bọ orí ẹ o, bọ orí ẹ, okay? Bọ orí ẹ. Nigerian government is not going to take it lightly with us, but break away from Nigeria. Who is the Nigerian government? Gbogbo àwọn ọba yín, mo sọ fún yín, they are puppet of King Charles, puppet ní gbogbo wọn látòkè délẹ̀. Àwọn olóṣèlú yín, they are puppet of the British institution. Those are the two enemies of Yoruba land. And they will do whatever it takes to protect the British interest. Gbogbo ẹ̀ tẹ́ Celestial Church and all the Sacrament Church, let's do a lot of charity of buying fruit, ọ̀pọ̀lọpọ̀ fruit, especially as this coming Sunday. I believe this coming Sunday, if I'm not mistaken, will be the last Sunday. Àní rí Sunday mímọ́ lẹ́yìn Sunday. This Sunday, tàbí mú is the last Sunday of this month. So I mean, at least tá a bá ti yọ ẹni kúrò, I ní 3 days. Gbogbo ẹni tẹ́ wà l'abroad náà, ẹ lè ṣe the same thing. Ká ṣètọrẹ àánú, ká pe gbogbo tó kálukú wá bá mọ̀ pé kó tẹ̀lé wa lẹ́yìn. It is a battle that is very serious and we need to be able to win it with limited bloodshed. Tí bá ní kò ní sí bloodshed lọ́nà nípa, I'll be fooling you and I'll be fooling myself. Ẹ má yẹ kí ọ̀rọ̀ pé ẹ̀jẹ̀ máa ta sílẹ̀ kò ní ta sílẹ̀ kó dẹ́rù bà wá. Ẹ̀jẹ̀ máa ta sílẹ̀ díẹ̀, bọ̀ ẹ̀jẹ̀ àwọn tó máa ta sílẹ̀, ọ̀jẹ̀ ọ̀tá ilẹ̀ Yorùbá tó máa ta sílẹ̀, kò ń ṣẹ̀jẹ̀ tiwa. Gbogbo ẹni tó bá wà ìkéṣe pé kílẹ̀ Yorùbá kó má dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ẹ̀jẹ̀ wọn ló máa ta sí gbogbo ilẹ̀ Yorùbá pátá nígbà tá a bá ti jáde fúnra lè, ẹ̀jẹ̀ wọn ló máa ta sílẹ̀, kò ń ṣẹ̀jẹ̀ àwọn tiwa. Ẹ má ìkẹ́ni kankan sọ fún yín pé wèrè ni bàbá yẹn kò jẹ́rí jẹ́rí bó ṣe sọ̀rọ̀, wọ́n ò fẹ́ jẹ́ kẹ́ gba freedom yín ni o. Tó bá ti ń attack mi yẹn, wọ́n ò fẹ́ kẹ́ gba freedom yín. I am very serious. Gbogbo àwọn attack mi, wọ́n mọ̀ pé freedom yín ó fi dé sí mi lọ́wọ́, ó fi dé sí mi náà lọ́wọ́, and that's why they are attacking this particular platform continuously. I am not recording this, so it is important that you share this information out. I am not sending any voice note. I record anything, but mo lo fóònù. Ó pẹ̀ ń gbọ́ mi dáadáa. Mo bá wọn, mo lè dọ́rú mi o. Tó bá pẹ́ gbọ́ mi kẹ́ ẹ ti aṣọ kí n disconnect gbogbo tó ń fẹ́ kí o. Ó better kí n làágùn kí n lọ wẹ̀ tí bá ṣe tán kí n dàgbé ká má gbọ́ mi. Tẹ́ mo ní ṣe mo ní àwọn program kan wà á ní opportunity láti repeat ẹ̀ mọ́, mo ti sọ fún yín. We might not have the opportunity to repeat it again. 1914 amalgamation is either now or never. Ẹni tó bá máa kú kó kú ní gbogbo wọn. Ẹni tó bá fẹ́ kú kó kú ní gbogbo wọn sílẹ̀. Problem tí wọ́n nìyẹn. They can come and run a Yoruba government on our behalf. Ẹ má pè mí, ẹni tó pè mí ẹ jọ̀ọ́. Ẹ tó bá fẹ́ pè ó pè sórí studio number, kí ẹ̀kan má distract me. Kí ẹ̀kan má dẹ̀ fi ọ̀rọ̀ sí mi lẹ́nu pé má sọ báyìí. Don't want anybody to come and tell me anything. Ẹni tó bá gbádùn platform, ẹ lọ síbi tí platform tó ti ń ṣẹ̀fẹ̀ Yorùbá Nation. Oríṣiríṣi platform ló wà. I remain independent and I will advise Yoruba people for what they need to do to prepare themselves for the upcoming event of the rally. Iṣẹ́ tèmi gbà nìyẹn. Iṣẹ́ tí bàbá Akíntóyè sọ fún gbogbo wa nìyẹn. Kò ṣe ká máa sọ fún yín pé ẹ wọ́n ti pààyàn kan lánàá. No, we should all go and prepare for the rally. Simple as simple and simple, nothing more than that. Ètí bàbá Akíntóyè sọ fún wa nìyẹn. Go and get ready. Ẹ lọ ready, ẹ lọ múra sílẹ̀, ẹ lọ ready. Ẹ mẹ́rin lẹ́fẹ̀ẹ́ kí bàbá yẹn sọ fún yín. This man continue to tell us ká lọ ready. And we continue to deceive ourselves. Mo kí ẹ net electrical. Ẹ jẹ́ kí ẹ gbà lórí YouTube while I'm praying, we come machine. Ẹ tẹ́ lórí Facebook. They will continue to attack me because they know that we won't finish this job. They know that. Àti àwọn àti ṣe Yorùbá Nation, àwọn alákọ̀ọ́kọ́ bẹ̀rẹ̀ ẹ complete ẹ̀ now. So kí lẹ wá sun pa tẹ́ ẹ̀ sun sábọ́ sí. Kó iṣẹ́ ti táwọn nìkan ló sọ̀rọ̀ yẹ ìwọ olùbá fún ẹ fi Yorùbá Nation náà ṣé mo sọ ẹ etí yín di mo ṣe sọ yẹn nísìn. Because ẹ mọ̀ pé this is the platform that remains very honest and loyal tó fẹ́ Yorùbá Nation tọkàntọkàn ní tísinsìn. Kí bàbá declare lálẹ́ pé Yorùbá Nation máa bẹ̀rẹ̀ ní rally máa bẹ̀rẹ̀ láàárọ̀ la, ẹ̀rí pé tí ilẹ̀ máa fi mú àwọn máa pariwo ànísùn láti máa jí gbogbo yín.
Sọ fún ẹ, má sùn tọkàntọkàn, má máa sùn pé tó bá lọ pé rally, kò lè múra sílẹ̀ kó jáde. Wọ́n ti attack platform yẹn ni. Ibi tí a bá ti ń gbọ́ mi náà lẹ́tí máa gbọ́ mi. Kò sí platform kankan, gbogbo platform náà ló ṣiṣẹ́ yàtọ̀ sẹ́yọ kan. Wọ́n ò fẹ́ kí amalgamation yẹn ká pa, and we have to kill it. A máa bọ̀ ògùn lé 1914 amalgamation yẹn, a fi padà pátápátá, àti ẹ̀fẹ́ máa gbọ́ rárá mọ́ pé sọ́dí ìtàn tọ́pọ̀ máa sọ nínú school wa pé nígbà kan báwa ṣe máa sọ pé Soviet Union, Yugoslavia, this and that. A day has to happen tọ́ máa pàtàn pé ilẹ̀ ní Nàìjíríà ó exist rí o, ó ti di tàná. Ìmúrasílẹ̀ ni mo jáde. How prepared are you with your checklist? We must protect all our women and children during the rally. A máa kó wọn jáde. Yes. Bá a ṣe kó àwọn ọmọ wa jáde ní London, a máa kó wọn jáde. We have every right to bring everybody out. Gbogbo ẹni tó bá ní physical challenge, ẹ kó wọn jáde. Gbogbo anybody tára bá ń ta pé òun ò fẹ́ Yorùbá nation gan, ara ń ta fún Nàìjíríà tó jẹ́ ọmọ Yorùbá, ẹni kan jáde. This is the time to call everybody out. Because nítorí ìgbà wálẹ̀ finally là ń sọ̀rọ̀. They will understand it later. Tàbá lè ti jáde fún rally, àwa kan lè máa ní time. Nọ́mbà tẹ máa pèsè, studio number +44. By now ẹ kí gbogbo yín ti ní nọ́mbà mi lọ́wọ́. +44, ẹ̀yin staff Ọlákúnlé, bá mi fi nọ́mbà yìí síta jọ. Àní time láti máa type. +44 74 044 05917. Ẹ fẹ́ kí bàbá kí tó yìí ná flag àti Yorùbá. Ẹ fẹ́ kí bàbá yẹn tó bá tó bá kú, ẹ wá máa wá wá ẹlòmíì tó máa wá leader. Evil people, ẹ̀yin ìkà, ẹ̀yin ìbàlújẹ́, senator, House of Reps, ẹ fi máa fi Nàìjíríà máa fi tàn wá. Ní tí Britain fi tàn wá títí títí, ẹ̀yin máa fi tàn wá. 26 years has been more than enough for you to have fixed most of the problems that Yoruba people are facing ní Yorùbá lẹ́nu. Okay, welcome again. Ọmọ tí ọba ìmùkí.
Oh, disaster taking place. All
Let's listen to this man again. Òyìnbó tó ń sọ̀rọ̀ nípa the disaster of what the white British government, the British monarchy has done in the lives of millions of people around the world. Èmi kúkọ́ ni mo sọ, ara wọn náà ló sọ in just 1 minute 8 seconds.
In the world go back to the British. That's true in Pakistan, India, that's true in China, that's true throughout the Middle East, because they were the most powerful empire for 200 years, and they left behind.
They were the most powerful empire. Ọ̀nà fún wọn lágbára yẹn. There is no doubt about it. Ọlọ́run gbé agbára lé wọn lọ́wọ́. Mo kí ìyá tó bí mi lọ́mọ. Mo kí gbogbo ìyá dáadáa. Mo kẹ́ ìyá tẹ̀ sọ pé Kóìkì àti tá máa fún ẹjú ká máa ṣàdúrà mi lọ, ọ̀rọ̀ tó ń sọ jáde, akọni ọmọ kan ló sọ, òun ṣe méjì. Ó dúró tán fún Yorùbá ayé òun mọ̀. Mo dúpẹ́ lọ́gbọ́n yín ìmọ̀ lórí gbogbo ìyá tẹ̀ ń jókòó sínú ilé, four corners of the house. Àwọn ọmọ ti lọ síbi iṣẹ́, ẹ̀yìn lẹ́nu àwọn tọ́jú ọmọ lamẹ́ríkà, ní Canada, ní UK. Kò sí nǹkan tó rọ̀ nínú ẹ̀. Mo ń ka article kan nínú platform ìlànà UK. Mo ṣe kórè mi. Many of us will never see each other. Orí fídíò kọ̀ láti máa wúra wa látara pé àtẹ̀lé ní kí family reunion ká fi sékìtì, ká fi sí Ìbàdàn, ká fi sí Ìjẹ̀bú, kí gbogbo wa pàdé ní Yorùbá land. Kò possible torí ẹnì kan máa sọ fún yín pé òun ní wá láyé Nàìjíríà ò ṣe fún lè wà. Ká fi family reunion pé gbogbo wa o, àtẹ̀tọ́ bá lábúrò, àtẹ̀tọ́ bẹ nílé o, ká lọ pàdé nílùú wa, kí gbogbo wa ní state làwa láti ìpínlẹ̀ kan, ká pàdé lẹ́kọ̀ọ́, ká pàdé ní ojúrí wa, àlè lọ because of the insecurity. Britain wá create many conflict around the world purposely. Mo kí ní Ivory Coast, ṣé lóòótọ́ ló ti gbàjọba níbẹ̀? Tó dà àwọn tó jọ tó ń bẹ̀ wọ́n náà ti gbàjọba, wọ́n ní wọ́n gbàjọba ìjọba Ivory Coast ẹ̀ sọ fún wa. Oh, it's not allow you to type. Oh, that's me. I'm sure pẹ̀lú the number àti mo number. Mo wẹ̀ tẹ́ wà lórí YouTube. Wọ́n ẹ lọ. I can tell you that categorically. Kò ṣe bàbá kí tó yẹ, kò ń ṣe Ìgbòho, kò ń ṣe YSDM. But there are many infiltrators and traitors within Yoruba movement and outside Yoruba movement. Àti mọ àwọn yẹn, olóṣèlú àtàwọn ọba. Those are our two enemies. Àwọn ọ̀tàlẹ̀ Yorùbá nìyẹn pé wọ́n fẹ́ kí gbogbo ọmọ Odùduwà, gbogbo country kó dá dúró, kó ní passport tiẹ̀, kó ní owó currency tiẹ̀, kó ní economy tiwọn, kí wọ́n lè wà valuable as citizens. Àwọn ọba yẹn àti olóṣèlú nìyẹn. And the same for those within the movement. Let's listen again to him.
Problems in the world go back to the British. That's true in India, that's true in China, that's true throughout the Middle East, that's true here in Cyprus, because they were the most powerful empire for 200 years, and behind conflicts everywhere. You know, the disaster taking place in Palestine right now. One of the reasons is that between 1915 and 1917, the British promised the same territory to three different groups. So first, in the McMahon Communications, the British promised it to the Arabs. You fight with us against the Turks, it's yours. Then they negotiated the Sykes-Picot Treaty to say to the French, it's yours. Then in the Balfour Declaration in 1917, they said it's Jewish homeland. So the British promised three times land that wasn't even theirs. They got a lot as far as I'm concerned. And now we need to disentangle all of this. But this is where the problems originate.
I got the last statement. You need to disentangle this. I think that's exactly what he said. But let's listen again to that last part.
In the Balfour Declaration in 1917, they say it's a Jewish homeland. So the British promised three times land that wasn't even theirs. They got a lot of nerve as far as I'm concerned. And now you need to disentangle all of this. But this wasn't even theirs. They got a lot of nerve as far as I'm concerned. And now you need to disentangle.
The right word. We need to disentangle from Nigeria. And it will not come very cheap. It will cost us some lives. I can tell you that. One of those lives was the young boy, 13 years old, that was killed by a police officer in Ibadan. Ọ̀pọ̀lọpọ̀ yóò pé bàtà bá jáde fúnra làwọn èèyàn máa kú ni. Ẹni tó kú ní Ìbàdàn ní sí tọpọ ọmọ ọ̀nà fún ọmọ yẹn. Is one lost many like that. Continue. Mo fẹ́ ká lọ gbọ́ fídíò tí mo fi gbé wáyé. Mo kẹ́ ti Ìjẹ̀ṣà ní Sùúrùlérè. Mo kí Omeyo, the youth leader. Mo kí Prophet Ológunlówà. Mo kí àwọn leaders wa. Gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ mọ àwọn wo ni wọ́n jẹ́ coordinator yín across ìpínlẹ̀ kọ̀ọ̀kan, ẹ reach out sí wa. Mo dúpẹ́ láwọn ti Ọ̀ṣun State, wọ́n ti mobilize àti connect wọn together. Mo kẹ́ ti Ìlọrin, wọ́n mobilize. Mo kẹ́ ti Kogi State, mo káwọn tèkìtì, and I'm talking about for the mega rally. Ìwọ̀nba àwọn tá a bá jáde náà la máa jáde. Freedom kì í ṣe bread and butter. Thank you so much, Bàbá wa Káyọ̀dé. The studio number is out, but ẹ fún mi ní few seconds. I want us to listen to this particular video.
Please set your protocols.
12 minutes 30 seconds. Extremely powerful to tell you that this is the time mo fi lọ mú meaning ọ̀rọ̀ tí sọ. Distangle. Tó bá ní distangle, what is the meaning of that word? Disentangle. We need to disentangle out of Nigeria now. It's either now or never. Àwọn tó tẹ̀lé wa lẹ́yìn ṣe bàbá mi Jẹ́gẹ́dẹ́ kò ní tán bẹ̀ wọ́n yín for the super chat kí ṣẹ́gun honourable. These are money that helps us. Like I said, they're very small income that come through the social media, but it's so also very useful. Mo kẹ́yìn tí ẹ̀ ń bò wá láṣìírí. Ẹ má wàá gbàgbé ẹ dáwó sí Ẹwà Ọ̀rànmíyàn àti YSDM website. Money is needed to run the operation. Nothing comes free. Gbogbo ìtẹ̀lẹ̀ náwó lọ́tún lọ́sì. Owó yín máa fùnà, a máa rí àṣeyọrí lórí ìmọ̀ta gbé dání. Many are still doubting it. That's why they are not involved. Many are still doubting it with the hope pé this country kò gbọ́dọ̀ wà. And we need to, what is the meaning of free something or someone? Instagram have been shadow that Yorùbá Nation Lafẹ́ TV mo fojú pa eré bàjẹ́ fún ẹni gbogbo Hong Kong brother mi. Mo kí àwọn media wa náà for the hard work that we are all doing on all our platforms. Mo kí gbogbo àwọn sisters mi, àwọn mothers wa. They're working round the clock, encouraging us not to believe in Nigeria. Ẹ gbọ́ sí wọn lẹ́nu, especially àwọn ìyá tó ń sọ̀rọ̀. Lady K, Yorùbá Wuyi, àwọn tó wà nínú world media, Àṣàkẹ́ TV, Elijah, my beautiful sister in France. Ọlọ́run mọ time tí àyè máa ń jí tó máa ń ṣe fídíò wọn tó fi máa encourage wa. But àwọn tó yẹ kó kù tó yẹ kó bá wa ṣe, mo kí Yorùbá Space TV, yeah, brother mi dáadáa. They are fighting each other. Fracas ló ń ṣe. Àwọn Ìyábọ̀ Òjó kankan yẹn ni mo ń sọ. They are into fighting. Ilẹ̀ Yorùbá nídìí wọn nísìn. Gbogbo àwọn àfáà, ẹ̀yin wòlíì, Prophet Imam àfijáde fún rally, ǹjẹ́ ẹ̀ ń fi àdúrà tì wá lẹ́yìn lẹ́yìn ò bá tẹ̀ sọ̀rọ̀ nísìn? Àwọn onílẹ̀ wà pẹ̀lú wa. Hello, caller. I don't know why the line is very, very kò jáde síta rárá.
Mo ṣe ń wò yín lórí Facebook yẹn gan-an, network ó ṣe àmà network ẹ̀ta ní Nàìjíríà nìyẹn, àmàlẹ́ jẹ. Ẹ kú iṣẹ́ mi ní wáyé sí o.
Ṣẹlẹ̀.
Lágbára Ọlọ́run ẹ̀ lẹ́wọ́ kó wa délẹ̀ lérí.
Kọ́lámakóra.
Ilé máa ń bẹ́ẹ̀ ṣòro.
Àṣẹ Èdùmàrè.
Ẹni tó bá ní ẹ wọlé òun ló máa parẹ́ lè fi.
Inshallah.
Mi ẹ kú iṣẹ́ takuntakun bí tọkàntọkàn bá yín lọ. Ẹ rí ẹ kọ́ńtì wà yìí, kọ́ńtì tó lágbára ni. Táyé bá fẹ́ yọ wá kúrò àgbọ́dọ̀ nílò tọkàntọkàn pé àwọn bàbá wa pẹ̀lú ọlá náà bá lójú lálẹ́ wa. Ayé ìsìn ìta wà ń sìn gbogbo ẹni kúlẹ̀kúlẹ̀. Ayé àtijọ́ àwọn bàbá yẹn ló kan náà ló pẹ̀lú ara wọn.
Mo ń gbọ́ yín.
Àwọn yẹn wọn ò ní pẹ̀lú ara wọn. Ọ̀sìn ní ìsìn owó ti jẹ́ kí nǹkan bàjẹ́ Nàìjíríà. Tó gbogbo wọn owó náà fólò kílà kílà lẹ́fẹ̀ẹ́ ní bólówó bólówó ọ̀pá apáyé lọ́jọ́ kan ni. Ẹ̀rọ sáré wí gbọ́dọ̀ yẹ So láti tá lọ táwọn lọ síta rí àwọn kan wà sẹ́yìn pé mò ń wò lẹ́yìn ìbára táyé táwọn tẹ́tà tí mo wà yìí pé lóde tí àwọn èèyàn ṣe báyìí pé lórí owó máa fi nǹkan ọjọ́ ọ̀la ẹ̀ máa bàjẹ́ láti tá ń lò ní kọ́ńtì tàwa nìyẹn o.
Mo ń gbọ́ yín. Àgbọ́yé.
Bọ́dì ẹni tí ò bá wà pẹ̀lú wa ní kọ́ńtì tàwa kò lè mọ̀. Àwọn tó wà ní kọ́ńtì mi wọn lè mọ̀ lẹ́yìn pé tó bá dúró pẹ̀lú wa nínú ilé. So ọ̀tọ̀ ní owó, ọ̀tọ̀ ní iyì, ọ̀pọ̀ mọ́ra wọn. Ẹni tó bá ta iye sí ilẹ̀ Yorùbá wọn tó tà táwọn fi owó ní ìsìn nígbà tó bá ti kí ní ọmọ gbogbo ibùkún ní àná pé wọ́n ti kọ́ńtì yẹn pé àwọn onígbàgbọ́ wọn á gbà á ní ìdí èkó ọ̀nà ìjẹ́ kókó wà ṣẹlẹ̀ kọ́ńtì tàwa wọ́n ti máa ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà. Kò sí ìṣẹ̀lẹ̀ kò sí ìṣẹ̀lẹ̀ ẹ̀ mo wá sọ̀tì lé mo sọ̀tì lé sínú pẹ̀lú ìpè tó bá wọn bá àwọn èèyàn àwọn èèyàn àgbà kò tó ọ̀rọ̀ kan abáfẹ́ fọwọ́
Ọ̀dà àdúrà wa gba iṣẹ́ gan ni. Ẹ ká tún máa tẹ̀síwájú. Mo kí safety domain for the super chat. Mo kí àwa Ọlájírí Kókà Mọ́lóore. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lórí Facebook, laptop tí mò ń lò, òun ló ń fún yín ní a bit of distort and all that, and it could be the network as well. But so far, ẹ kára manage ẹ̀ torí pé ká lè ní full broadcast, especially Instagram wa méjèèjì, àti pé ẹ bá ń struggle láti gbọ́ mi lórí Facebook, ẹ lè switch sí another platform. Ẹ ṣe fúnra alàgbà wa tó ń pè kí a fi sáré tẹ̀síwájú díẹ̀ sí ó ní nǹkan tó fẹ́ sọ. Aago 10 ṣẹ́ẹ̀lù ni. Ẹ fún wa lásìkò díẹ̀ sá, ẹ bá wa sáré gbóhùn yẹn sókè, ẹ ti sọ̀rọ̀ díẹ̀ lẹ́ẹ̀kan, ká lè tẹ̀síwájú, bá wa wrap it up. Àgbọ̀yìn sà.
So tí ológun bá gbàjọba, kò sí nǹkan fún alẹ́ ìbá wọn. Mo sọ bẹ́ẹ̀, mo bẹ́ẹ̀ sínú ìfẹ́ lódò ọ̀gbọ́n, mo sọ bẹ́ẹ̀ fún wọn ìgbà àjèjì tó gbogbo àwọn tó ràn wọ́n tó ràn ìgbà lọ́wọ́ láti ràn wọ́n lọ́wọ́. Ìgbà wẹ́rẹ́ ó sì kàwé ṣe. So mo wá fi ayẹyẹ pé tó ló ń gbóhùn ìpínlẹ̀ ogun pé gbogbo ẹni tó bá wà pẹ̀lú ilẹ̀ Yorùbá, ẹjọ́ pẹ̀lú ilẹ̀ Yorùbá tó bá ń dalẹ̀ ìyá mu alẹ́ Yorùbá mu.
Àṣẹ Èdùmàrè.
Ìwọ́n gbogbo àwọn tó ń jíjà agbára ó ní ìkànnì jẹ́ àti àgbàrá lé wọn lẹ́yìn pé nígbà tí yá kọ́ni láti sọ́kọ̀ láti jà fún ilẹ̀ Jonathan owó kí gbogbo àwọn bàbá mi àti òyìnbó kí wọn àti olóyè Sunday àti àwọn ọ̀gbìn wọn táwọn sọ pẹ̀lú yín, ó kí wọn kó jẹ́ fún wọn látúbà bá wa gbé ìrànlọ́wọ́ fún wọn.
Àmín.
Tó jẹ́ kí mo fẹ́ sọ sí.
Ẹ ṣé mo dúpẹ́. Ẹ ṣé mo kí Ama Uche, mo kí àwa Ọlájírè Kókà, mo kí ẹ̀yin tẹ́ wà lórí ìjókòó Àṣàbí, mo kí ẹ̀yin tẹ́ wà lórí Twitter space. Mo kí bàbá wa Ayọ̀délé Joseph Ọláògùn, mo kí gbogbo àwọn wòlíì àfà àti ẹ̀yin tí a jọ wà. Bàbá wa Kúnlé Ṣítà, mo fojú pa yín rẹ́. We had privilege at the beginning of the campaign, a san ₦1 fún bàbá yìí pé a ṣe banner lọ́dọ̀ wọn á ju 1,000 pieces lọ. But right now, it's costing about 16,000 naira, depending on the location, depending on the size, to do one banner. But what can we do? We need to continue to do it and prepare. We cannot be 100% ready. Ká tó jáde fúnra ní. Any platform bá ń sọ fún yín or any group bá ń sọ fún yín pé a máa wà fully 100% kí a tó jáde fúnra lè ìlọ́pa. Even a government to run kò lè wà fully ready láti defend ìlú yẹn. Wọ́n máa self defence is our birthright. Bẹ́ẹ̀ ni Ṣẹ́gun Honourable, ẹ ṣé gan, ẹ kú tọ́jú, ẹ kú gbogbo gbà. I haven't seen my brother from he moved from village ó tójọ́ mẹ́ta bí ẹṣẹ́ ni and all that.
I think he's in Nottingham or that area now. Ó tó jẹ́ mẹ́ta tí mo rí wọn lórí platform. Mo kí ẹ̀yin tí ẹ wà lábẹ́ platform náà. For one reason or the other, some of you are upset with us. I am not joking. Tí bá parí program, máa ń láti bá máa sọ ẹni tó yẹ kó lóyún ni. Calls, messages. We might not return some of your calls. We might not return some of your messages. Kò ní pa fojú parẹ́. Ẹlòmíì gan ó kàn fi béèrè béèrè. Ẹlòmíì fẹ́ fún wa ní support. Ẹlòmíì fẹ́ sọ nǹkan míì. I have three mobile phones. Nígbà tí mo wà lọ́fíìsì ni tí bá ti jí tílẹ̀ máa fi ṣú tílẹ̀ máa fi lọ sí bed. So and we're trying our best. And that's why somebody like me, we want this thing to happen as quickly as possible so that the pressure ọ̀rọ̀ pé à ń ṣe movement kúrò níbẹ̀, we can now start talking about reconciliation. Àwa bẹ̀rẹ̀ reconciliation. Ta ló ń bínú níbí báyìí? Ó yẹ ẹ pè wọ́n, but a lè ṣe reconciliation kankan nísìn because kò ń ṣe gbogbo wa la fẹ́ kí ilẹ̀ Yorùbá dúró before 2027. Many people are pretenders. Àwọn fẹ́ country yẹn, but wọ́n fẹ́ kí Tinubu parí tenure ní 8 years, and we don't know what can happen between now and the next 8 years. Let me tell you why some of you see me all the time from me on the social media. It's called shadow banning. Because wọ́n ti fojú platform lára. We are fighting more fight. Ṣé bá bá níjà àwọn bàbá bá jáwọ̀ bá bá wa jà. Torí ọba tó bá lóun fẹ́ kí ilẹ̀ wa dúró, ó ń bá Yorùbá jà nìyẹn, ó ń bá ìran ọmọ Oòduà jà nìyẹn. It's as simple as that. You can talk. I'm here TikTok, so you can't do like TikTok. Sorry. Register on TikTok. Any TikTok. We continue to operate within whatever we are using. I one, two, three, four, five, six, six mobile with the laptop and some mix up. So if I go platform, I think stream three on the laptop, four, five, six, seven, nine. And I don't know, sorry, I can't help. 9 people I was stream. I mean, that I do almost on a daily basis and I go live. Even when I was in K. Doggy, some super chat. All these are revenue that helps within the internal part of the Koiki organization. Facebook on £57. Show me send money. I sent £50 to my wife. Movie 10, movie £3. We send 20,000. Someone call a banner, even if it's one banner. Yes. Gbogbo tí mo sọ ìmọ̀ èmi documented because tó bá dọjọ́ iwájú èyí tẹ máa béèrè pé ah, owó kan wà níbí kan. So that when we are doing our memoirs, wọ́n máa ń pè kiri kan ní memoirs. When I'm documenting this now, it's because for the future record, I had to transfer £10 back from London into my Naira account. Torí àwọn tí mo fẹ́ fún lówó yẹn, mo ní sọ state tó wà. Mo sọ fún wọn pé before the end of the week bí a ti bá rí náírà, wọ́n á wọ pé since I have £10, kí ni mo fẹ́ máa dá dúró fún? Àti ìwà lọ ṣe banner lọ́la. Ẹ̀gbọ́n sókè alàgbà. Àgbọ̀n ìsà, ẹ̀gbọ́n sókè.
Ah, bàbá, bàbá bàbá.
Èmi nìyẹn.
Ọkùnrin sẹ́yìn.
Ọlọ́run ṣe ṣiṣẹ́ mi.
Yà. Mo bá fẹ́ ẹ má bínú, mo question tí mo fẹ́ béèrè yìí, bàbá. Àwọn bàbá Gani Alágbára àti Kentus dẹ́gbọ̀n mi. Pé àwọn pípọ̀ ìṣá wà pẹ̀lú wa ká.
Ẹ̀mí ní wọ́n, ẹ má bínú, mo gbọ́ kọ́tẹ́ sọ.
Kentus tí a Kentus fún bàbá Gani. Ṣé wọ́n wà pẹ̀lú wa ká nínú movement?
Kí lẹ́yìn rí tẹ́ fi béèrè?
Inú tí kí n máa béèrè ni pé wọ́n discourage àwọn èèyàn. Now, number two, wọ́n gbogbo bá ti lòdì kan táwọn ọmọ kan pé wá pé àwọn tí ṣe kiri kan nínú ìfẹ́ lórí àpapọ̀. Iṣẹ́ kan sì yìí ṣẹ̀dá wá pé àwọn èèyàn tó fẹ́ wọlé, wọ́n dẹ̀ tún àwọn bàbá Gani Alágbára tó kọ́ sábẹ́ kiri kan kan. So wọ́n ìyẹn ló dé wà wọ́n dà pé sọ́ọ̀fù fún ìdẹ́ wà tí wọ́n wà pẹ̀lú wa àbí torí ìgbà ọ̀rá sáré àbí yẹn mọ́.
Ta ni leader yín?
Bàbá Abájá tó lóye àti lóye ìṣòro.
That's it. Ẹ ní láti worry about any other person. Ẹ ní láti worry about any other person.
Oh, okay.
Tí bàbá bá ti pàṣẹ, that's all.
Bẹ́ẹ̀ni.
So àwọn tá à ń tẹ̀lé nìyẹn àti YSDM. Mo sọ fún yín pé group kan ni ó máa gba Yorùbá Nation fún yín. I have continuously said this on this platform. All the groups are under the YSDM. Group kan ò lè lead the Yorùbá Nation. WhatsApp group làwọn yẹn, wọn kì í ṣe organization tó ní structure. Kò sí structure tó fi set up ní gbogbo group kọ̀ọ̀kan tó bá wà ní under Yorùbá Nation movement tó lè supersede the YSDM. Group yẹn ò lè gbé yín dé Yorùbá Nation. Wọ́n lè ran Yorùbá Nation lọ́wọ́ tó bá wà genuine, tó bá dẹ̀ wà honest. Tó bá wà genuine, tó bá dẹ̀ wà honest, it's entirely up to them. Tásìkò bá tó, tásìkò mo ń gbọ́.
Ẹ Nítorí ìsọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yẹn mo fẹ́ kó wà láàrin àti ẹ mọ máa orílẹ̀-èdè yẹn tó máa ti bọ́sùn ti wọlé yẹn.
A wà lórí program, so gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ wọ́n wà live, so kò ń ṣe kankan tẹ́ fi sọ táwọn èèyàn ti gbọ́.
Ok, kò sí wàhálà, kò sí wàhálà bàbá.
Alright. Ẹ jẹ́ kí n sọ nǹkan fún èèyàn wa. Kò sẹ́ni kankan tó lè discourage yín.
Àfi tó bá gbẹ̀yìn fi jẹ́ kó discourage yín. Bẹ́ẹ̀ mi ṣe wà báyìí nísìn, kò sẹ́ni tó lè discourage mi. I get attacked every day. I get voice note that they send to me every day. Kò tún nǹkan lára mi, kò dẹ̀ lè discourage mi. Kàkà bẹ́ẹ̀, ó tún máa empower mi more láti wá prepare fún nǹkan tá a gbé dání. But tẹ́yìn bá wà discouraged, why are you getting discouraged about ṣé bàbá Akíntóyè jáde nísìn sọ fún yín pé Yorùbá Nation tó ń gbé dání o, ó tutù mẹ́hẹ̀ o? He hasn't come out. Ṣọlóyè ti jáde wá sọ fún yín pé Yorùbá Nation tó ń gbé dání o, òun ò ṣe mọ́ o? So why are you worried about a particular group or individuals? Ẹ jẹ́ kó kálukú máa ṣe tó ń ṣe lọ nínú group wọn, but wọ́n lè supersede Bàbá Akíntóyè, regardless of whoever these individuals not mentioning. Nobody can supersede the Yoruba Nation leadership of Baba Akintoye and Igboho. And I am in close contact, at least on a daily basis, with these two of our leaders. That's all I need to tell you. Close contact, daily. I speak with Igboho as a spokesman, as a brother, and I speak to Baba Akintoye, the leadership of the leader of the Yoruba self-determination, as our leader. Èmi ò dẹ̀ take order from any group. I'm not taking order from any group. I'm not taking order from any admin in a group because at the end of the day, I'm not working for them. Rather, I can help them if they want to help themselves. So don't be ara preparation rally náà mo sì tún sọ yìí, the checklist. Ẹni tó bá ní àwọn fẹ́ structure Baba Akintoye, ẹ kọ́ máa bá structure tí wọ́n lọ. Ọwọ́ lè dá ti Baba Akintoye dúró. Àti Baba Akintoye cannot be brought down and their own will supersede. Tó bá sọ pé supersede pé tí wọ́n máa wá borí Baba Akintoye, kò possible. And Igboho and Baba Akintoye are like that. Tẹ́ bá fi gbọ́, they are five and six. Nobody can bring them like that. They are trying, I can tell you that. I know. Wọ́n gbìyànjú gbọ́. Kódà wọ́n fi dá ìjà oríṣiríṣi sílẹ̀ láàrin Baba Akintoye àti Igboho. And we are at a very critical stage of the movement. Wọ́n fi frustrate Baba Akintoye. And the man is 90 years old, for crying out loud. Wọ́n fẹ́ make sure pé gbogbo tí bàbá yẹn ti ń gbé bọ̀ láti 5 years títí di sìnkọ́ dànù, káwọn tó wá set up another structure fún yín. There are many obstacles. Àwọn bá ṣe tiwọn, olóṣèlú tiwọn, within the movement ń ṣe tiwọn. I just look at every one of them like that. But what I've told them is that as long as I am still in this movement, tẹ́mi mi bá ṣe wà tí mo ṣe wà nínú ìrìn àjò yìí ó, ẹ̀ tó bẹ́ẹ̀, kò sẹ́ni kankan nù pọ̀ tó bẹ́ẹ̀. Ọmọ wọ́n wò mí báyìí. Every time they are taking my message to Olóyè Ìgbòho, Ìgbòho máa ń brush wọn ni, ẹ fi sílẹ̀, ẹ fi Kóìkì sílẹ̀. That's what Ìgbòho tells them. Kò sí pé Ìgbòho sọ fún mi, I know. Mo kí gbogbo ọ̀rọ̀ kú dáadáa, mo kí Ajagun. Ẹ má lose focus. Ẹ káwa lọ máa múra sílẹ̀, checklist. And I don't want anybody to come and discourage anybody here. Má porúkọ ní kankan, má gbẹ̀rí kankan wá síbí báyìí. We can handle the situation with them. Ẹ jẹ́ káwọn máa kọ́ máa ṣe kólúkàlùkù máa ṣe tó ń ṣe lọ. Bọ̀ yẹ kí bàbá Akíntóyè kó make gbogbo ibi tó kù sí ní announcement. Kọ́ wá sọ fún yín ní àwọn group yín yẹn pé àwọn ò tí ready. That is when we would then come out officially and tell the world irú àwọn èèyàn táwọn èèyàn ń pò wọ́n pé ní ọba ní o, ní olóṣèlú ní o, nínú group yín ní o. But don't bring any, I don't want any discouragement on my platform today. I get discouragement, but I have come out as a checklist to the mega rally. In tó bá àwọn group kọ̀ọ̀kan tó máa sọ whistling, wọ́n ò lè ju YSDM lọ, gbogbo ẹnu mo fi sọ. Is either they support the YSDM or they remain where they are. Mo fi sọ nǹkan mi tẹ́lẹ̀ ni, but mo gbé yẹn padà sínú òkun mi. Èyí tí mo fi sọ tẹ́lẹ̀, mo gbé padà sínú òkun mi. Ẹgbọ́n sókè. So I don't want anybody to start calling because ibi tí mo ṣe lọ mo ti débẹ̀. I don't want anybody to discourage our people out of this shit hole country tá à ń bá lọ. Mo ti sọ from the tó bá ní pé kọ́ lọ máa set up gbogbo WhatsApp group, Koiki Media ló kọ́kọ́ sọ.
Gbogbo group tí olúkálukú ṣe ń set up lẹ́nu, I told us in 2019 going to 2020 pé kó olúkálukú bẹ̀rẹ̀ sí ọ̀dà group sílẹ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ group kan tí wọ́n wà very loyal sí Baba Akintoye and still loyal to the movement, tó ń pè ní Ìlànà Oòduà US. I set up the WhatsApp group. Ìtàn ṣe ń bẹ̀ mo mọ̀ ọ́ dọ̀la, and I left the group. Wọ́n yẹ mo ṣe wà ní group yẹn, gbogbo tó ń ṣe nínú group yẹn ẹ, kódà it has been very fantastic. Ní towó níná ni, ní ti moral ni, ní ti booster ni. That is what we need. So ṣé ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà yẹn nísìn ṣe máa wọ́ṣùn ẹ̀wé ẹ̀ wá sọ pé ẹgbẹ́ kan tún dé o, torí ó jẹ́ ẹgbẹ́ bàbá wa Olóyè Ìgbòho? Wọ́n fẹ́ fi Olóyè Ìgbòho, wọ́n fẹ́ fi gbá game mi adìyẹ mọ́lẹ̀. Kò sọ̀rọ̀ ọjọ́ ẹ̀mí àwọn gbogbo yín látòkèrè òkè àwọn kan má pè kó má sọ kankan ju pé ẹ encourage àwọn èèyàn wa lọ. I'm not interested in what is happening in your group. In tèmi tẹ́ fẹ́ gbọ́ lórí platform tèmi, in tí bá dẹ̀ sọ ní platform yìí lọ́ máa replicate ní gbogbo platform. Tó bá dẹ̀ náà replicate, it's okay. Tẹ́mi bá ti sọ̀rọ̀ Olóyè Ìgbòho, tó bá ti jáde sí títì, gbogbo àgbáyé máa gbé. Nígbà tí mo jáde tí mo sọ̀rọ̀ Naija to Life, ṣé gbogbo yóò ti rí lórí social media? Ẹ̀yin ẹ̀yìn ìpínlẹ̀ wọn wọ́n ara yín fún. Wọn ò fẹ́ gbà pé mi lágbẹnusọ Lóyè Ìgbòho. Wọ́n gbọ́dọ̀ accept ẹ̀. Tọ́wọ́ bá ti accept ẹ̀, inú máa run wọ́n títí táyé máa fi parẹ́. BBC gan gbé ọ̀rọ̀ Lóyè Ìgbòho tí mo sọ, wọ́n gbé. Kò sí pépà kan táyé tó ti gbé. Ṣé má wọlé ara yín? Wọ́n fẹ́ fi olóyè àti bàbá Akíntóyè, wọ́n fẹ́ fi wọ́n sí ẹ̀yìn ara wọn báyìí. À ń gbàdúrà, à ń rúbọ, à ń ní káwọn afá máa ṣàdúrà lọ, à ní kí wòlíì máa ṣàdúrà lọ. Àwa náà rẹ̀ ṣe tiwa, èyí máa ṣàdúrà pé káàrin olóyè àti bàbá Akíntóyè kó má dà o. That's all. Ẹgbọ́n sókè, alàgbà wa.
Yeah, mo kí gbogbo ọmọ ìyá yìí. Yeah, mo kí Mr. Kò ní sí pẹ̀lú ẹgbẹ́ àwọn adélẹ̀ rẹ̀ ṣe. Ìṣẹ́jú 2 tí màá. Ṣé wọ́n ti ní díẹ̀ nínú àwọn àgbẹ̀ wa ní àjò lọ́dọ̀ nǹkan tí wọ́n yẹ. Ṣé YSDM ló fẹ́ ṣe movement? Mo ní kọ́kọ́ àgbo everybody ní YSDM jẹ́. Ṣé mọ́kọ́ kò lè pàṣẹ fún anybody to any communicate tó wá ṣe ní YSDM lọ? And the leader of this movement ní Bàbá Tóyè Olóyè Sunday Igboho. Ṣé gbogbo the status or anything tó lè fi ara wa ní bondage làwọn ọmọ Yorùbá wà tipẹ́tipẹ́. A fẹ́ fi ara wa kúrò ní ṣàtọ̀ nígbà ẹ ò ní nǹkan tí ó kéré. Now, group or group, what is the WhatsApp group? Okay, ṣí WhatsApp group náà máa gbé síta sí ọba ìyá òjò rà nìyí. But we be on the ground. Every other group, WhatsApp kí ni everything will be going. Àwọn àgbègbè ìwé ní gbogbo nǹkan yìí, ojú tì ní ara tí a ti máa gbẹ not in the WhatsApp group. Like ìfásọ̀ ìwọ̀n ẹ̀gbọ́n, even àwọn tí expect gan ṣì máa dábọ̀ because ọmọ ẹ̀kọ́ tẹ̀ pé méjì aṣọ yìí náà ni kò dẹ yẹ. So we should expect so many so ó sì máa ṣẹlẹ̀ àwọn tí a ti ẹ̀kọ́ sí lọ́sẹ̀ gan máa jábọ́. So it is just part of the movement, part like movement ìrìn àjò ní. So I think the distraction àti kíni ẹjọ́ tí náà ṣe rí ibi táwa yìí àfẹ́ ní distraction, so just want to remain focus. Ṣe ọ̀kan jẹ́ àpẹẹrẹ táwọn náà mọ̀. So now this kíní tí a wà nínú, we need any distraction, please let the make focus. Ẹ̀yọ́ ọmọ Yorùbá, ibi tá a lọ ni à ń lọ. Àwọn tá a rẹ̀ bá jáde rè wọn fi bí bẹ́ẹ̀ wọn ṣe they own everything on the ground because wọ́n ti ṣe àti mọ̀ọ́kọ́ bí a ṣe nìyẹn. So ẹ jẹ́ kí bàbá pè fún kí n kó ti yá, then let's call out, leave everything wọ́n wá tàbí nǹkan kan. No, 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 iye ò lè help wa. Let's remain focused. So many things dey lákùnjáde. Ẹwọ ẹ máa ṣètò lọ ní bí mi.
Ẹ má kí inú. Mobilization from groups are good. Let me give you a breakdown. Ẹ jẹ́ fún wa ní breakdown. Many of us know truth, and the only truth is that I expect pé ní àwọn groups tí wọ́n jọ wà yẹn, a máa gba àwọn àṣìmọ̀ nínú ẹ̀, bí a máa gba àwọn irọ́ lókọ́lá tẹ̀fẹ́ sórí ètò ní mà.
Bàbá mi.
Ẹ dá sórí ètò ní mọ́mì grandma.
Ẹ mo fẹ́ kí ẹni mo fẹ́ kí ẹni.
Ẹgbọ́n sókè, à ń gbọ́ yín mà.
Ṣe àṣìṣe ara máa jẹ́.
Àmín mà.
Àti ọjọ́ gbóhùn àwọn ìyàwó mi.
Àfíà làwà.
Á ṣe débi òrè àgùnlé ayọ̀.
Àmín.
Gbogbo ẹni bá wí tí yóò máa tẹ̀sán bá tó dà sí ilé òbí Ọlọ́run tó mọ ipò ní kó. Ó bẹ̀rẹ̀ láti ẹgbẹ́ ipò wa tí wọ́n gbé jáde òbá tó dòdò. Gbogbo Ọlọ́run tó mọ ipò ní kó.
Àmín.
Mo ò ní pẹ́ yín lórí.
Àmín.
Bákàrà bá kọ́ ọmọ tàkà kó wọlé olóko jáde.
Àmín.
Bẹ́ẹ̀ bá ti jáde láì lágbára lọ́dọ̀ láti ẹ̀dá. Adẹ́ẹ̀dá ẹ wọlé pẹ̀lú ayọ̀.
Àmín.
Pẹ̀lú ohun táyà pé ìgbòho lọ́dọ̀ Ọlọ́run.
Àmín. Àmín.
Gbogbo yóò ní fún ẹ.
Àmín.
Gbogbo ayé òní lù ẹ́.
Àṣẹ jùmọ̀.
Gbogbo ayé òní lù ẹ́.
Àṣẹ.
Owó àtúntò díẹ̀ kò ní ṣẹlẹ̀ díẹ̀.
Àṣẹ.
Ohun kan wò ní pọ̀ yẹn lórí.
Àṣẹ.
Ọlá ọjọ́ ìyá mú ẹ̀mí àjẹrà àjẹ tó wẹ̀ fún ìdí oṣù 9 kó tó kọ́ sínú ayé.
Àṣẹ.
Ọlá ọ̀kúnlẹ̀, ọlá ọ̀nà àyà àjẹ́ tó omi àyà rẹ̀ ò ní gbà.
Àṣẹ.
Omi àyà rẹ̀ ò ní gbà pọ̀.
Àṣẹ o.
Òní bùdà mi, òní pàdé àgbàkò, àgbàkò òní kú ẹ̀.
Àṣẹ o. Àṣẹ. Àṣẹ.
Abẹ́rẹ́ kúrò ní fẹ́lẹ̀ tí mo ṣe ń kórí fẹ́ kó ẹ̀ gbogbo àwọn tèmi náà.
Àṣẹ o.
Olóyè ní agbára lọ́dọ̀ Ọlọ́run àti ojoojúmọ́ ayé mi sọ́kọ̀rọ̀ fún gbàgbà báyìí. Ojoojúmọ́ ayé ní àkànṣe tí mo máa ń ṣe fún. Tí mo ṣe lọ́dọ̀ tó gbàgbé àwọn pẹ̀lú òkú lọ́dọ̀ Ọlọ́run àṣẹ tó ń bẹ nínú gbígbà àgbà Ọlọ́run máa bá mi wà yá.
Àṣẹ.
Àtòun àti bàbá ti dàgbà àbá òkú ó ayé wọn gbogbo kan yóò fi bọ́ sí rọrùn.
Àṣẹ. Àṣẹ.
Ṣé nǹkan kan fún ẹ o? Gbogbo àwọn tí wọ́n ń gbé wọn wọ́n olúpadà ẹ wọ́n ń wọ́n bẹ̀rẹ̀ wọ́n bẹ̀rẹ̀ wọ́n bẹ̀rẹ̀ wọ́n ń ṣe wọ́n wọ̀n gbogbo wọn afẹ́fẹ́ tí wọ́n lù wọ́n ni ẹlòmíì etí ẹ̀ ti là lẹ̀ ṣùgbọ́n kò tún fi bọ́ lórí àṣeyọrí lọ.
Torí Ọlọ́run, ẹ má jẹ́ ká jogun bàbá kan kò bàtò ní ìkájọ àwọn èèyàn fún bàbá bàbá mọ̀. Wọ́n fẹ́ dá jogun sẹ́wọ̀n àtòyè olóyè náà lẹ̀ ọmọ ọ̀dọ̀ àgbà òdìjẹ́ ìgbà kan láàyè tó wọ́n máa lódó máa lọ lọ́lọ́ bí ikú tó tún bàtà tó tún bọ̀ tún bọ̀. Ṣé oyè ẹ̀yìn Tinubu olóyè ẹ̀yìn olóyè gbogbo àkáṣe wà lábẹ́ owó ẹ̀ wọ́n á sọ pé owó tó ń lọ pé gbogbo ẹni tó ń fún wọn bẹ wọn tẹ̀lé bí lọ́jọ́ ayé wọn ni ẹni tó ẹ̀kọ́ lóhùn ìdáwọ́ á jáde ilẹ̀ pákó láìpẹ́ láì jìnnà ìwọ̀n pé tó ń lò sí òmìnira tó wo gbogbo lè yẹ wo gbogbo ẹ̀ jágbájágbá déédéé.
Àmín.
Ẹ̀wọ̀n kan bá yẹ̀ wọ́n ní ojú wọn pé ẹni gbogbo wọn ní Nàìjíríà, àwọn èèyàn wọn tó wà bẹ́ẹ̀ wà lábẹ́ ilẹ̀ tó pè tó táwọn àdúgbò lẹ́ òta rárá nínú ìjẹ́ ìwà ọpọlọ wọn jọ bàbá. Ẹ wo ní gbogbo ẹ̀ rí. Bàbá àti délé ẹ̀kọ́ inú ẹ̀kọ́ ló ń gbé kan ó mọ tó ṣe.